Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa, like you all know. I welcome you to Social Media Court with Moi. Yeah, happy birthday to me. My birthday, let me say happy belated birthday to me is on Saturday. And I thank all the well wishers, my fans, my enemies, my whatever you are. I'm really grateful that we you like you guys are with me and we saw the end of and the last 365 days. As we embark on another one, you guys are still with me. I am super, super grateful for all the calls. Ọmọ calls fẹ́ yapa fóònù mi, fóònù mi die ní lórí calls. Bẹ́ẹ̀ lè ṣe ń gbèlè lè ṣe ń pè messages ń kọ́ mi ò lè mi ò mo kàkàkàkà, ojú mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n omi, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní ro mí. Many of you gan, mi ò tí reply messages yín lórí WhatsApp. Ẹ má bínú, message pọ̀, ṣùgbọ́n mo appreciate gbogbo yín. I'm really, really grateful. Mi ò ní tẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much for the wishes, for the prayers, for the blessings. I am grateful, super grateful for the gift as well. Mo dúpẹ́, mo dúpẹ́ dúpẹ́. Ọpẹ́ àdúndùn tán, mi ò lè dúpẹ́ tán. Mo dúpẹ́, mi ò ní jọra mi lójú wájú yín o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much. I'm super grateful, honestly. Thank you, thank you very much. Honestly, I'm super grateful. Mo dúpẹ́ gidi gan nílẹ̀ kan sí. So ẹ jẹ́ kí a wọnú ètò lóní fast fast.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Guys, let's get into it. For the past, since I made up my mind that I will probably slow down on talking about this Mohbad case for a while, just to lay low and be seeing how things are unfolding. Because of we want justice for Mohbad, but then they started creating group, group this, group that, group A, group, I mean, team A, team kinikan, which to me sounds kind of somehow, I mean, OT, like it has turned to something else other than justice for Mohbad. It has really turned, especially not even on Facebook or YouTube, on TikTok. TikTok people, as I mean, they've just worsened the whole case by producing Team A, Team B. They've just gone astray from the path of seeking justice for Mohbad, not really striking into the history of whatever problems of the family of Aloba, which we all know all families have problem. And since we've spoken about their problem, we just remove mouth and then focus on justice for Mohbad. Àmì tá bá ti bá ẹrú wí, ká ṣe kí ni, ká tún bẹ́rù wí. Tá bá fọwọ́ kan bọ́mọ wí, ká tún fà á mọ́ra. A ti sọ Mistake ele ele and that, àti go into the family issue, and we talked about it and stuff like that. I think the next thing we're supposed to do, if truly we want justice, is on how to bring the whole family together to have one voice. Even though that will slightly be difficult to achieve. Some people are comparing this case to Timothy's case, but I think the case are different a little bit. You know, in Timothy's case, all the family came together with one voice, and the families are on the floor or the front floor. They are on the front leading the justice for Timothy. The families, the wife, even probably before Timothy's death, his family, maybe his wife and stuff like that, might not even be going to the in-laws' house or being close much to the in-laws. But with the death of Timothy, they left all that behind and came together collectively for the purpose of justice for Timothy. You see the wife video coming out, justice for my husband, this and that. You see the mother of Timothy. We see the mother most often, not even the father, so to say. And you see the brother of Timothy running, you know, going from this platform to the other, that, this and that, all seeking the justice for Timothy. You understand? But in this Aloba case, in this Wunmi Aloba's case, is different. Being that the son died, the Mohbad died, the wife did not, even if the father does not have anything against his daughter-in-law, or even if they have whatever against each other, because no one is perfect, the death of Mohbad should have brought them together. In the sense that, don't forget that Wunmi did not call the father when the Mohbad was sick or was going through what he went through, the agony he went through before he eventually gave up the ghost. And after that, she didn't call the father to tell the father that, ah, Daddy, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, but she called the mother and also called the mother's sister. If not that the mother called the father, the father would not know anything. And he got there. Normally, interrogation, Wunmi, kí ló pa ọmọ mi, kí ló pa ọkọ ẹ̀, kí ló pa Mohbad? Wunmi ò lè give direct explanation to the father of Mohbad. Kò lè give a concrete nǹkan tó ṣẹlẹ̀, pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹ gbé lọ sí kinní kan, ẹ gbé lọ sí gbà kan. Kí ló pa ọmọ mi? O ò lè ṣàlàyé pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. O ò sọ anything. O kàn sọ fún mi pé kémi gbé òkú ọmọ mi, kémi máa gbé lọ sí ìlú mi. So that statement alone, if you are a mother, tó bá jẹ́ abiyamọ, abiyamọ is not only in this sense. When we say abiyamọ, we are not only talking about woman, because there are some women that they are not abiyamọ, and there are some men that they are abiyamọ. So it's not like a woman. Tó bá jẹ́ abiyamọ lọ́kùnrin àbí lóbìnrin, that statement alone will make you dislike that person. Because odidi ọmọ ló kú. Ó pè mí nígbà tí kankan ṣe ọmọ mi, ò sọ anything fún mi. Mi ò fẹ́ mọ̀jà tá a bá máa jà, ìkànsíní tá a bá ní or whatever tí ò bá ṣẹlẹ̀.
O ò pè mí, o ò sọ anything fún mi. Mo dé ibẹ̀, mo bá èrò, àwọn èèyàn, àwọn èrò ti gbọ́ pé ọmọ mi ti kú before kémi bàbá, kémi tó gbọ́, kémi tó fojú rí ọmọ mi. O ò sọ anything fún mi gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyàwó tá a lọ tọrọ ẹ, tó ní o fẹ́ tó rí family Alọ́ba, tó ní ó wùn ẹ̀ kó wọnú family yẹn láti fẹ́ ọkọ. Because tí bàbá ò bá wò ó, táwọn òbí Mohbad kò bá wo Mohbad ní àwòyè débi tó dé yẹn, ò ní rí pé mo fẹ́ fi ṣe ọkọ. Orí ẹbí tó ti wá, orí òde wà satisfy láti fi ṣe ọkọ. Tí wọ́n bá tọ́ débi tó dé yẹn àbí débi tó dé yẹn, o ò lè rí pé mo fẹ́ fẹ́ àbí kí n fẹ́. Ọmọ mi, mo wá débẹ̀, mo bókú ọmọ mi nílẹ̀ tán ti ẹ̀ bá tán ti ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn èrò tí wọ́n over 50. Kémi tí mo bí ọmọ, kémi tó fojú rí, kémi tó gbọ́, àwọn èrò ti gbọ́ lọ before kémi tó gbọ́. Ò sọ anything fẹ́mi. Mo wá débẹ̀, mo wá ń béèrè ní ọwọ́ ẹ̀, mo ti máa béèrè because dàbí afúniṣọ́ ni. If it is the other way round, tí bá jẹ́ ìyàwó mi, ọwọ́ Mohbad ló ti máa béèrè pé kí ló ṣe ọmọ mi, kí ló pa ọmọ mi? So bàbá Mohbad béèrè pé kí ló pa ọmọ mi, kí ló ṣẹlẹ̀? O ò lè give concrete pé báyìí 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 ló ṣẹlẹ̀. Ó ní kémi gbé òkú ọmọ tèmi, kémi máa gbé lọ sí ìlú mi, kí n lọ ṣe gbá, kí n lọ ṣàgbọ̀n. Statement yẹn alone kò lè jẹ́ kí bàbá Mohbad trust or kó nífẹ̀ẹ́ Wùnmí fún nǹkan tí Wùnmí sọ yẹn. Tó bá jábí amọ́, kò sí bí èèyàn ṣe máa alter statement yẹn fún ẹ lórí òkú ọmọ ẹ tí o máa dùn, tó máa bẹ̀rẹ̀ sí ní praise ẹni náà pé nǹkan tó sọ yẹn àbí bó ṣe ṣe yẹn ló ṣe dáa. Ìyẹn alone, ó máa make it difficult láti jẹ́ kí ẹbí yẹn kó wà united, to have one voice. It's gonna be difficult. With that being said, let me play an audio of I don't know, they keep saying that some people on TikTok, they are cursing and abusing Liam. I mean, on TikTok, the team, I mean, Team Baba Mohbad, so to say. Wunmi has her own team on TikTok. Why some group of people too, they call themselves Baba Mohbad's team. Kò sí èyí tí Baba Mohbad rí nínú gbogbo wọn rí, so to say. So it was said that some group, I think I saw one video and stuff like that, where they were cursing and abusing Liam and all that. Bàbá Mohbad kọ́ ló rán wọn níṣẹ́ pé kí wọ́n máa ṣépè fún Liam. Ṣé bàbá jókòó sórí social media débi pé ó fẹ́ máa wo show káàkiri back and forth ni? Ṣé bàbá tó ń gbé pálásá fóònù dání tẹ́yẹ pé tẹ́ bá máa ṣe kọ́ àwúrò àwọn kọ́ tẹ́ máa ń ṣe yẹn, fóònù ẹlòmíì tó wà níbẹ̀ òun ni wọ́n máa gbé bàbá fún. Bàbá ò ní fóònù tó fi ń browse, tó fi wà lórí social media. It doesn't have that. It does not have that. And it is totally wrong. I condemn in totality the cursing of Liam. Either wọ́n ṣe DNA láti prove pé Mohbad ló bí o, or wọ́n ti ṣe DNA pé Mohbad is, that child is innocent. That child even shouldn't be brought into this brouhaha that happened. Yes, the DNA is 100% required. It is. It is required. Reason being that, I mean, if I was Wunmi, like I said earlier, I will be 100% happy. I would have done the DNA even with my money self. It's not because of the father-in-law. The father-in-law wasn't the one that came up and just saying, "I want to do DNA." No, it is the public. It is the public. And since the public are backing back and forth, DNA ni òun kọ́ ló bí ọmọ àlè nígbà kan ni, láti prove fún gbogbo àgbáyé pé ọmọ yìí kò ń ṣe ọmọ àlè, Ó ní bàbá Mohbad ṣe ní pé kí wọ́n ṣe DNA fún Liam to prove to all the people that are calling his grandson pé ọmọ òun kọ́ ló bí, to prove to them. And besides, ó ń déwájú, ó ń dẹjọ́. Hence why the man supported the DNA that everybody was shouting up and down for. It's not as if he's denying the paternity of Liam. No, but it's just because of the public. And he wants to clear his son's name and also clears his grandson's name. Hence, he supporting the DNA. And he isn't the one that sent all those TikTok bloggers out to be cursing Liam. Same way Wunmi isn't the one that sent her team out on TikTok to start cursing, laying abuse, and instigating them to attack Baba, to go and attack, what's this guy's name? This guy that is locked up. Ìyẹn Prime Boy. You know they attacked Prime Boy's mother. He's not the one that she isn't the one that sent her team to be cursing, instigating them to go and attack Prime Boy's mother or to attack Baba and stuff like that. So for me or for anyone to think that some group of people on TikTok are abusing and cursing Liam, it has nothing to do with Baba. Baba did not send them out to go and be doing that. He did not assign anybody nor declared anybody that this is my blogger, this is my spokesperson. No, he did not. He did not. And it's not as if he was seeing that or he was watching it. There's no way you will send people out to go and be abusing or cursing Liam. Bọ́n bá tiẹ̀ pé wọ́n rán yàn síta pé kó lọ́ọ́ máa ṣépè fún Liam, tó bá rán yàn ní iṣẹ́ irú yẹn, á fi tọmọ jẹ́, which of course did not happen. And I've said it several times, even though when I said it, I got a lot of calls of people, the ones that are abusing me and stuff like that. When I spoke about how Wunmi is posting Liam's pictures, videos back and forth every day on social media. That why are you bringing this boy's picture? Why are you posting him back and forth? Why? To me, she indirectly brought Liam into all this limelight and stuff. Mo ti sọ rí pé like I even condemned the way that she took whenever they go for their coroner inquest, that she will carry Liam with her to go. I condemned that she shouldn't have taken that boy to the court, to that coroner inquest. Why tó ṣe máa kí ló kan ọmọ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀? If I was she, I wouldn't take the child there. And then be posting, sending, giving bloggers, because it is the pictures of Liam that we are seeing back and forth. It's not that she's the one that posted it on her channel. So obviously she was sending it to her bloggers that are speaking for her to be posting. And I condemned it that why are you posting this boy's picture back and forth? Kí ló dé? Ó mọ̀ pé orí social media yìí, ayé kan ni. Ó ní àwọn kan tó jẹ́ pé agbọ̀rọ̀dùn ni wọ́n. Kí ló ń post? Kí bàbá ọmọ yìí tó bàbá tó claim pé òun ló bí fún kó tó kú, ó post ọmọ yìí back and forth. Bàbá tó bí gan ò post ẹ̀, kò flaunt ẹ̀ sí lórí social media. Why are you flaunting àwọn bloggers tó ń gbé fún kọ́ máa post? Ṣé wọ́n ti rí wọn tán post ọmọ tiwọn lórí social media rí ni? You just sleep and wake up, go to the internet and you see a different picture or video of Liam. The next day you sleep and wake up, you go to the internet, you see another picture and video of Liam. Why is she posting, bringing up Liam's picture back and forth? Why are you putting that boy on social media, putting him on the limelight just because the public demanded DNA? You started bringing this boy's picture back and forth. You started bringing this boy into the whole burala.
Ó bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ọmọ ẹ̀ káàkiri jáde lórí social media. Kí ló dé? Why are you doing that? Ó gbé àwọn fọ́tò ara títí ẹ, ó ń post, ó ń gbé picture, video Liam fáwọn bloggers ẹ kán bẹ̀rẹ̀ sí ní post lójoojúmọ́, different different picture, videos of Liam. Why would you be doing that? I condemn that totally. I'm not gonna encourage that because èmi fún ara mi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi náà ṣàbíamọ náà. Èmi ò ṣe máa gbé fọ́tò tèmi, ọmọ tèmi káàkiri lórí social media. Tí bá tiẹ̀ jẹ́ pé mo jẹ́ supporter of Wunmi, bí mo jẹ́ blogger ẹ̀, bó bá fún mi ní irú picture bí Liam pé kí n máa post ẹ̀, mi ò ní post ẹ̀. Mo máa advice ẹ̀ pé no, don't. Nǹkan tẹ́mi ò bá lè ṣe àbí tí n bá lè gbà, mi ò ní jẹ́ kí ẹnì kejì mi tó bá pè mí sí o láti ṣe, èmi ò ní ṣe. That why stop doing that? Why are you posting? Like, what narrative are you trying to put out there by releasing pictures and videos of Liam's every day, every day? What are you projecting? What narrative are you driving out? Why are you doing that? Why are you bringing Liam into the public? Kí ló dé tó ṣe máa kí ló, I'm like, kí ló kan Liam? What, kí ló kan Liam láti wà lórí social media? Why should Liam be on social media platform? Why? Kí ló fẹ́ máa ṣe? Kí ni benefit láti máa gbé Liam lórí social media lójoojúmọ́? For what purpose? That is even violation of that child's privacy. Now, moving on, let's play this voice note. So let's listen to the voice note.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Kí kó máa pa ìyá mi máa sọ bí burúkú ni. Kí kó máa pa yín bàbá. Kí kó máa pa ìyá ẹ máa sọ bí burúkú ni. Pé kí ni àwọn obìnrin tí wọ́n mọ̀ ní wọ́n ìṣe promise. Tí àwọn obìnrin tí ọmọ mi. Tí àwọn obìnrin tí ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí àwọn obìnrin tí ìyá wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún ọjà yìí. Tí àwọn obìnrin tí ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí àwọn obìnrin tí ìyá, tí àwọn obìnrin tí ìyá, tí àwọn obìnrin tí ìyá, ẹ̀yin tó máa kú, ẹ máa kú tẹ̀lé ni. Ẹ̀yin tó máa kú àgbàlagbà yìí.
That is Wumi's voice when she probably, I think, put a call across or send a voice note to her father-in-law, yeah, Mohbad's dad. That is Wumi. Let's listen to it again for those of you that don't understand Yoruba, so I can be saying what she said.
Hello? Bàbá, ìyá ló sọ̀rọ̀. Kí kó máa pa ìyá mi máa sọ bí burúkú ni.
Only before I interpret this voice note, I mean this particular call, some people were saying, why, how come Baba Mohbad recorded Wunmi? That was it expecting something, or him recording Wunmi looks suspicious, blah blah blah, and stuff like that. The thing is, since Baba has been accused by countless of people that maybe they call him, he said this, even people that didn't call him, when they will lie that he said this, or they called him, he said that, things that he did not say that they will say he said. So I think the person that is with him, taking care, the family or one of the families with him, especially one guy that is, I think, Mohbad friend or something like that, is there to help Baba. So it was advised that any call that comes in on in Baba's phone, they've put this call record on it, so that if anybody comes tomorrow and said, I called Baba Mohbad for interview, this is what he said, or this is what he said, or anybody called him to ask him anything, and then they will go out and cut out some place, some things like the previous ones that they've done. Like one time when this case started, whereby somebody called him, one of those TikTok bloggers, and he was saying, and I think he said, "Want to call ìfun ẹ̀ lọ ni," talking about Mohbad. Meanwhile, the person that called him, Ẹ mọ̀, ọ̀rọ̀ ló máa sọ débẹ̀, but then ẹni yẹn ó gé fídíò yẹn, ó gé call yẹn, ó gé láàrin, ó gé. So ibi tí ó fẹ́ múlò tó jẹ́ ti voice baba Mohbad nìkan, òun ló gbé sí. Nǹkan tí wọ́n sọ prior to that, when Baba made that statement, was cut out of that you know of that talk, and what he said after was cut out of it. So you understand? Bí nǹkan tí Àbíkẹ́ náà tó máa ń ṣe nígbà míì, tó bá pè, ó máa cut gbogbo ibi tí wọ́n ti ń jù fún àwa, gbébi tóun ti ń jù fún ẹ, àwa mute wọ láwa play síta fún yín tẹ́ to understand the scope yẹn. So meanwhile, when that voice note came out and said, where Baba said wọ́n ti kó ìfun ẹ̀ lọ ni, ṣé ń pé wọ́n ti kó ìfun Mohbad lọ, ẹni tán ẹni, the person that called Baba did not, all those time Baba is not a social media person. He does not know all this TikTok or Facebook or whatever. He does not know anything. He has no profile on any account of Facebook or Facebook or be YouTube or be Instagram or be TikTok. He doesn't. There's a particular guy that is staying with him, taking care of him. I think that guy is Mohbad's friend as well. Not just kékeré ládùúgbò ni ọmọ yẹn náà, òun ló ń wà pẹ̀lú bàbá, ló ń bá bàbá gbé gbá, gbé bàbá gbé àgbọ̀n and stuff like that. So in that particular conversation, ẹni tí ó ń bá bàbá sọ̀rọ̀, ẹni tó pe bàbá tó ń bá bàbá sọ̀rọ̀ was the one that said bíi pé kán kó ìfun èèyàn lọ. Bàbá wa ní à bẹ́ẹ̀ ni, wọ́n kó ìfun ẹ̀ lọ ni, ó ń behave bẹ́ẹ̀ ni pé wọ́n ti kó ìfun ẹ̀ lọ. Ẹni tó ń bá bàbá sọ̀rọ̀ ló kọ́kọ́ sọ statement wípé bíi kán kó ìfun èèyàn lọ. Bàbá bá ní bẹ́ẹ̀ ni, wọ́n kó ìfun ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni tí wọ́n ti kó ìfun ẹ̀ lọ. But ìgbà tẹ́ni yẹn máa gbé audio yẹn síta, ó gbé ibi tóun ti sọ̀rọ̀ yẹn, ó gbé kúrò, ó gbé nǹkan tó ń sọ before ọ̀rọ̀ yẹn tí bàbá sọ, nǹkan tó sọ after, ó gé gbogbo bẹ̀ yẹn kúrò. Ibi tí bàbá sọ pé wọ́n kó ìfun ẹ̀ lọ nìkan, òun ló wá gbé síta fún gbogbo èèyàn, tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní run along with it. And most times it happens very well. Remember, there was a footage of Kabiyesi and the governor of Osun State where people were saying he stood up to go and greet the governor of Osun State. The blogger that brought that thing out cut some places of the video and put that video out with the narrative that he wants with it. Shut up and saying a lot of bloggers, they do it, especially all these TikTok people. Wọ́n máa ń ṣe dáadáa. Another example is a video of where they claimed that Baba Mohbad, Iya Mohbad and Baba Mohbad was they were post I mean, Iya Mohbad was kneeling down, Baba Mohbad was post, frustrating, I mean, for, I mean, prostrating, and Iya Mohbad was on her knees begging, was kneeling down begging Naira Marley when Mohbad was still with Naira. That particular video that was put out by that blogger wasn't the full video. That video wasn't the full one. Do you understand? They just cut that place and then write a narrative that they want you people to go with it. The remaining clips, they cut it out. And we all, when we saw the full clips of that video, we realized that Iya Mohbad wasn't kneeling down. She was actually sitting on the bed that Naira Marley was sitting on. Naira Marley was sitting on his bed, was sitting on the bed. Iya Mohbad also was sitting on the bed. She wasn't kneeling down. While Baba Mohbad stood in front of the edge of the bed, and there was someone at the door, standing at the door, that were covering, and that person covered his face, and that person was Mohbad. Until the full clips of that particular video came out, the person that was standing at the door, the same clothes and everything, it came out that they all sat in the sitting room where we saw Mohbad was one that was wearing that cloth. It was the one that was standing at the extreme end. Bí pé ìgbà yẹn ni bí dà pé Naira ti kìíní ó ní issue Torí wọ́n máa ń gbàgbé nǹkan, wọ́n máa gbàgbé password, wọ́n máa ń gbàgbé lyrics and stuff like that. Tí bàbá tí Naira tó ń bá àwọn parents ẹ̀ sọ pé ìgbà tóun ò ṣe mọ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Was the one that was, I think Naira was even the one that didn't want to work with Mohbad in the first place because ó ń gbàgbé nǹkan and stuff like that. Bóyá yẹn wá ní í ṣe o, gbàtà ṣe wá ń gbọ́ pé wọ́n fi oògùn sínú oúnjẹ fún un kó sùn lọ bí tọ̀tọ̀tọ̀ kan máa lè lọ dóko o, pé wọ́n fi nǹkan sínú oúnjẹ fún o, wọ́n yí orí ẹ̀ o, ó possible o. Ṣe mọ̀ wípé tí oògùn bá ti pọ̀jù lórí èèyàn, bí ẹni tó ń pè ní ìyàwó bó ṣe ń sà sí ẹ, ìyá tó bí ẹ lọ́mọ náà tó padà wá sínú ayé ẹ náà bẹ̀rẹ̀ sí ní sà sí ẹ, ìyá ìyàwó bẹ̀rẹ̀ sí ní sà sí ẹ, kò sí, ó máa gbàgbé lyrics. Bí pé kán ti fi wọ́n kán ti ṣéǹjì ọpọlọ èèyàn, bẹ́ẹ̀ ló ṣe rí. So in that particular video, when we saw the full video, I think I brought the full video on this platform. I showed you guys that it is a lie. Ìyá Mohbad wasn't kneeling down. She was sitting on the bed. Mohbad dúró sí ibi ẹnu ilẹ̀kùn, bàbá ẹ̀ dúró síbi edge bed yẹn. Naira Marley wà lórí bed, ó jókòó lórí bed. As a matter of fact, it is the manager of Mohbad that recorded that video. Òun ló jókòó sí ẹ̀gbẹ́ Naira Marley ní the other side of the bed. The manager, it wasn't Naira Marley that even make that record. It was the manager of Mohbad. Òun ló ṣe fídíò ibi tí ìyá Mohbad àti bàbá Mohbad ti lọ bá Naira Marley, tí wọ́n fi ń sọ̀rọ̀, tí Naira fi ń ṣàlàyé fáwọn òbí ẹ̀ pé nǹkan báyìí báyìí báyìí, ó máa ń gbàgbé lyrics, ifá tó máa gbàgbé password fóònù ẹ̀, tó máa láti lọ format fóònù yẹn, kíní kan kíní kan, ó gbàgbé password sí iCloud ẹ̀ ọ̀dọ́ bóyá torí bí àpò Wùmí ló ń change password yẹn, tí wọ́n ń sọ wípé ọmọ ọlọ́mọ ń gbàgbé password. Ẹ mọ̀ pé there is a video of audio where he was accusing Wunmi of using the same iCloud with him, going through his messages, because they share the same iCloud, that she will change the password of the iCloud. Tó ń bá fẹ́ sign in, kò ní lè sign in. Eléyìí ti change the password and stuff like that. Wọn ò mọ̀ wípé kòkòrò tó ń jẹ̀gbin Mohbad, ìdí ẹ̀ ni kòkòrò tó ń jẹ̀gbin ẹ̀, ìdí ẹ̀ ló wà. Gbogbo àtọ́ nípa ọmọ ọlọ́mọ ń gbàgbé password fóònù, tó máa lọ format fóònù, tó máa lọ ṣe gbá yẹn, Wùmí ló ń change password ọmọ ọlọ́mọ, torí wọ́n jọ ń lo the same ibi tí Mohbad tó gbọ́kàn tí ó free dé. Wùmí, nǹkan tó ṣe fọ́mọkùnrin yìí kò dáa o, ṣùgbọ́n ìwọ náà ó ti ṣàbíamọ nísìn, wàá rí bó ṣe ní lára. Àṣé òun ló ń change password fóònù ọmọ ọlọ́mọ, ló máa change password email ẹ̀ and stuff like that. Àgbà tá a gbọ́ pé ó ń fi nǹkan sínú oúnjẹ fún un tó máa sùn lọ fọ́nfọ́nfọ́n, tó máa sùn lọ fọ́nfọ́nfọ́n, nítorí pé wọ́n ní wípé ó fẹ́ lọ dóko. There's another video of when Bella Shmurda called Mohbad and said, oh, they have an outing, pé màá rán driver mi kó wá gbé ẹ̀, má sùn o, má lọ sùn lọ o, má lọ sùn lọ o. Tí yẹn ń sọ fún pé kó má sùn o, wọ́n kàn rò pé bóyá Mohbad kàn máa ń sùn lazily. Wọn mọ̀ wípé wọ́n ń fi nǹkan sínú oúnjẹ fún ni, òun ló fi ń sun oorun ìjọ 2, ìjọ 3 tó máa sùn. Torí mo gbọ́ Bella Shmurda sọ ń bẹ̀ pé don't sleep o, má sùn o, màá send driver mi sí ẹ. If you guys say the lie, I'll go find the video and show it to you guys. Bella Shmurda recorded that call. I mean, it was inside the car nígbà tó pè é. Wọ́n dà pé wọ́n ní pé bóyá party kan àbí function kan ló ṣàjọ fún pé káwọn jọ lọ. Ìyẹn wá ní pé òkè tó bá ti dalẹ̀, òun máa rán driver kó wá gbé, pé kó má sùn lọ o, kó má lọ sùn o, kó má sùn o. So wọ́n ti mọ̀ ọ́ ní olórun ìyà, wọn ò dẹ̀ mọ̀ wípé kò ń ṣẹjọ́ ẹ̀, wọ́n ń fi nǹkan sínú oúnjẹ fún ni, òun ló fi ń sùn fọnfọn bẹ́ẹ̀ yẹn, òun ló fi ń sùn fọnfọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ìgbà tí ọ̀gá ẹ̀ ń complain pé ó ń gbàgbé nǹkan, ó ń gbàgbé password, ó ń gbàgbé kíní, ó ń gbàgbé gbá, ó dàbẹ́ ni pé Wùmí ló ń change password, since tó jẹ́ pé ó ti wọ ó ń jọ ń lo iCloud, òun ló ń change password, ló ń ṣe gbogbo ẹ̀. Tọmọ ọlọ́mọ máa fẹ́ input password ní password ò ní open mọ́, lọ́ máa tún lọ reformat phone. Ìyàwó dẹ̀ ní sọ fún pé mi mo change password, kò ní fún. Things like that. So So because of those kind of things was why Baba was advised that ọmọ tó wà lọ́dọ̀ wọn yẹn kán bá wọn fi kíní call record sí orí phone. Anybody tó bá pe bàbá, beware náà pé the call will be recorded, because of tó bá dọ̀la, tó bá sọ wípé bàbá sọ báyìí, mo pe bàbá, bàbá wí báyìí, bàbá yìí ṣe pé bàbá yìí gbá, àbí wọ́n àti bàbá jọ ní conversation, ó wá fẹ́ post conversation yẹn, ìwọ record call yẹn, ó wá fẹ́ post conversation yẹn, ó wá lọ gé àwọn ibì kan kúrò, ó wá gbé ibi tó wùn ẹ̀ sí, ó wá go with the narrative. You understand? Because of things like that ní kíní yẹn ṣe wà ni wọ́n ṣe ní ọmọ tó wà lọ́dọ̀ bàbá ṣe ṣe ìyẹn sí fóònù bàbá. Ṣọ́rọ̀ mi tí eyín bẹ̀ yẹn, òun ló ṣe síbẹ̀. Meanwhile, do not forget wípé the reason why I said so, when the call came in, ó ní, "Hello bàbá, Cynthia ló ń sọ̀rọ̀." Do you understand? Obviously, I think she didn't call with her phone number, called with a different number. Nọ́mbà ẹ̀mí òun ló fi pè, kò ń ṣe nọ́mbà tiẹ̀. Perhaps ká ní pé bíi any strange number tó bá pe bàbá ló máa record, but àwọn nọ́mbà tán bá ti wà saved, wọn ò ní record ẹ̀. But kò pe bàbá pẹ̀lú nọ́mbà. Ká ní pé pe bàbá pẹ̀lú nọ́mbà tiẹ̀ tí bàbá mọ̀ ni, kò ní máa reintroduce ara ẹ̀ pé èmi ni mò ń sọ̀rọ̀. Kò ní sọ wípé ẹ̀ ló bàbá ìyẹn níta ni èmi Cynthia, kò ní sọ bẹ́ẹ̀. So obviously kò lo fóònù ẹ̀ fi pe bàbá. Strange number tó bá pe bàbá, wọ́n ti ní pé kó máa record because ó ń déwájú, wọ́n ti ń ro ẹjọ́ mọ́ bàbá lẹ́sẹ̀ jù látìgbà tí case yìí ti bẹ̀rẹ̀, tí tẹ́bàdẹ́ ní ṣe àbùsí tí gbogbo yín dẹ̀ mọ̀, tẹ́ ẹ mọ̀ sí. A lot of bloggers àbáwọn wèrè yẹn, wọ́n máa, èmi ò tẹ̀ ní pé bàbá akọ̀ ní bàbá wọn pé bàbá, bàbá sọ báyìí, bàbá sọ báyìí, which is a lie. Nǹkan tí bàbá yẹn ò sọ, wọn á ní ó sọ. Èmi tí bàbá máa tiẹ̀ bá sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tó máa jọ sọ, tóun bá máa òun tí òun àṣọ òun máa record, tí bàbá gan onímọ̀ pé wọ́n record àwọn tó bá dẹ̀ máa gbé record yẹn síta, wọ́n máa gé àwọn ibì kan kúrò, ibi tó máa ti implicate bàbá, tí gbogbo àgbáyé máa bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún bàbá yẹn, máa drag bàbá yẹn, òun ló máa post, tí wọ́n ò ní post the full one. So I really love, Ọlọ́run máa bá mi bùkún ọmọ ọkùnrin tí ó bá tó fi kinní yẹn sí kinní record yìí sí orí fóònù bàbá. Kò sẹ́ni kọ̀ tí bàbá fẹ́ gbé, ọmọ ẹ̀ ló máa kọ́kọ́ ló mú fóònù dání, ó máa kọ́kọ́ wò ó. Tó bá dé nọ́mbà tó ń save, èyí tí wọ́n bá ti save tó máa gbé fún bàbá kán record ẹ̀, nítorí wípé wọn ò lè mọ ẹni tó ń pè wọ́n. Ẹni tó bá pè wọ́n ní kán jọ sọ ẹ, kán jọ sọ. Ẹ má gbàgbé African Man àti case African Man TV, where that one was saying baba said this, baba said that. Baba evidence dà? Baba no know anything to give as evidence. Ìwọ meanwhile, African TV record àwọn calls, á gé àwọn ibì kan kúrò, á máa lò yẹn as evidence. Ẹ̀ẹ́n, ṣé bẹ́ẹ̀ ni? Ọmọ yẹn náà wà ní òkè kan ṣe bẹ́ẹ̀ náà fún bàbá, in case anybody bá pè wọ́n, tó bá jọ sọ a, ẹni ẹlẹ́bọ̀tà lọ́la kó máa sọ pé bí làwọn jọ sọ, kó má post full conversation. Bàbá máa ní evidence pé àwọn náà record call pé nǹkan báyìí báyìí òun lélẹ́yìí, ẹ gbọ́. So it is that, I mean, hence the reason for the record. In case of all you people that will come out and say, "Eh, why will baba record? Ah, eh, kìíní kan baba, eh, ó ti ní sínú tẹ́lẹ̀." Ó ń pẹ́ kó tó ní sínú tẹ́lẹ̀. Ọmọ ẹ̀kọ́ ló ṣánkú ni, ọmọ ẹ̀kọ́ ló kán ló ṣánkú ni. Ó ń pẹ́ kó tó ní sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kó ṣòrí burúkú yín sọ̀hún. Tọmọ tọmọ ògo yín tó bá fò ṣẹlẹ̀, tó bá kú bí adìyẹ, kẹ dákẹ́, kẹ máa nífẹ̀ẹ́ pálapàla. So ẹ jẹ́ ká let's continue rather.
Bàbá, Cynthia ló ń sọ̀rọ̀. Ní kó
Ó ní, "Hello bàbá." Bàbá ní, "Hello." Ó ní bàbá, ìyẹn ní, "Yes." Cynthia ló ń sọ̀rọ̀. That one said, "Hello, it is Cynthia." Wunmi's other name is Cynthia. You know, in the coroner quest, Adura kept in saying, keep mentioning the name CY, Cynthia, because her other name is Cynthia. So òun náà ló ń jẹ́, ó ń jẹ́ Wùnmí, ó rẹ̀ tún jẹ́ Cynthia. So méjèèjì lẹ lè pè é.
Ìyá mi máa sọ bí burúkú ni.
She said, if anything, if my mother dies, Baba, ẹ máa ṣorí burúkú ni. Ah, kí lórí burúkú ní English o? Ẹ jọ̀ọ́, bá mi kọ English orí burúkú.
Bí wọ́n máa pa yín bàbá.
He said, ikú ló máa pa yín bàbá. Tí nǹkan tí ìyá mi bá kú, tí nǹkan bá ṣe ìyá mi, ikú ló máa pa yín bàbá. That if anything happen to my mother, if my mother dies, Baba, you will die too. Telling her father-in-law that her father-in-law will die if anything happens to her mother. What did Baba, ẹ jọ̀ọ́, kí ni bàbá, ẹ jẹ́ ká máa analyse bí mo ṣe ń play ẹ̀. What exactly ni bàbá ṣe fún ìyá Wùnmí? Because since this case happened, I'm not sure Baba has even set eyes on Ìyá Wùnmí. I don't know, maybe Ìyá Wùnmí followed them to the coroner quest. I don't know. And if she did, probably that is where Baba would have seen her, because since this incident happened, the woman has never gone to go and meet Baba, nor has Baba gone to go and meet the mother-in-law, nor did the mother-in-law come to visit Baba, nor did Baba call the mother-in-law, nor did the mother-in-law call Baba. Baba is not even the one that's supposed to call mother-in-law. The family of the mother-in-laws are supposed to be the one to be calling Baba, to be checking on Baba. Do you know the reason why? Because ọmọ bàbá òun ló fò ṣánlẹ̀, òun ló kú, bàbá ló sọ ọmọ nù, bàbá ní iná jó ní ara. Wùmí wà láyé, ó wà láàyè. Ọmọ ìyá Wùmí wà láyé, ó wà láàyè. Bàbá ló sọmọ nù, bàbá lọmọ kú mọ́ lára. Òun bàbá kọ́ ló yẹ kó máa pè wọ́n, bàbá kọ́ ló yẹ kó rán wọn lọ, àwọn kó wá wọn lọ, àwọn ló yẹ kó wá bàbá wá tó bá jí àná gidi láti léere. Mi ò fẹ́ mọ̀ nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́mọ yẹn tó ṣánkú. Gbà tọ́mọ yẹn ti ṣánkú yẹn, àbẹ́mọ̀ kan tó ń pè kí ọmọ kéèyàn bímọ, kéèyàn tọ́ ọmọ dé èjì yẹn, kọ́ bíbi tí ọmọ yẹn tí ayé ti wá bẹ̀rẹ̀, tí ògo ọmọ yẹn ti fẹ́ máa búyọ, kó sì lè ṣe kí ni, kó dẹ̀ fò ṣánlẹ̀, kó kú under mysterious circumstance. Ìyàwó tí tó lè sọ pé òun fẹ́ kò rí kankan sọ wípé nǹkan báyìí ló pa ọkọ òun, kò rí nǹkan tọ́ka sí, kò sọ anything. Ó ń sọ wípé òun ò hold anybody explanation. Ó ní òun ò hold Baba Mohbad, òun ò hold anybody, any goddamn person explanation lórí ní orí ikú Mohbad. Bàbá ní nǹkan jó lára. Àwọn ẹbí ìyàwó ẹ̀, òun ló yẹ kó máa wá wá, àwọn ló yẹ kó máa pe bàbá, torí bàbá ló sọ ọmọ nù. Ọmọ tí wọ́n wà láyé, nǹkan kan ò ṣe ọmọ títí wọn, ọmọ tí wọ́n wà láyé. Tí wọ́n bá dẹ̀ wà láyé, tí wọ́n wà láàyè, there's hope, there's always hope.
Wọ́n pa Liam, ẹ̀rọ sórí burúkú ni.
She said if anything happens to Liam, if Liam died, that Baba will ṣorí burúkú ni, Baba will run mad.
Pé ọmọbìnrin tí ọmọ mi wọ́n ìṣe promise. Ọmọbìnrin tí ọmọ mi, ọmọbìnrin tí
She said, "Do you see how you did Promise?" Jọ, ṣé bàbá ló pa Mohbad? Ṣé bàbá ló pa Promise, ló pa ọmọ ẹ̀? Is Wunmi now saying that Baba is the one that killed his son or what? Thank God this man was not even in the vicinity 72 hours prior to the death of this guy. Wunmi ṣàfẹ́ wábì kan tó fẹ́ fi rope bàbá mọ́. Ó ṣàfẹ́ rope bàbá mọ́ nǹkan. Ó ti rope wípé nọ́ọ̀sì àti Prime Boy ló pọkọ ẹ̀. Èwo tí wàá ní nísìnyí tó sọ wípé bàbá bẹ́ẹ̀ ṣe pa Promise? Ṣé bàbá ló tún pa Promise?
Ọmọ mi, ẹ̀ ní kú rẹ̀. Bàbá.
If my son die, Baba, you will not die well.
Ọmọbìnrin tí Liam, wọ́n sọ
If anything happen to Baba, I'm telling you.
Wọ́n fún yẹn fún kọjá.
If anything happen to Liam, Baba, I'm telling you, I'm warning you.
Ọmọbìnrin tí ọmọ mi, ẹ̀fẹ́ kọ́ ọmọ mi kọ́kọ́ ní àbí.
You want to kill my son the way you killed my husband.
Ọmọ mi bẹ́ẹ̀ kọ́kọ́ mi, ọmọbìnrin tí Liam, ọmọbìnrin tí Liam, ọmọbìnrin tí Liam, ẹ̀yin kọ́ máa kú ẹ̀ máa kú tẹ̀lé mi, ẹ̀yin kọ́ máa kú kọ́ àgbàlagbà yìí.
She said if anything happens to Liam three times, if Liam dies, Baba, you too, you would die immediately. Imagine your daughter-in-law after losing your child.
Your daughter-in-law is calling you for the first time after the death of your son. This is more than 3 months. Because gbogbo àti wọ́n pàdé ní coroner inquest, Wùmí kò kí bàbá ọkọ ẹ̀. The first day tí wọ́n pàdé ní coroner inquest, Wùmí did not greet the father-in-law. She did not. Kò kí bàbá ọkọ ẹ̀. So this is, let's say this is the first conversation that she's having with Baba Mohbad since Baba Mohbad's son died, and this is what she has to tell the man. Èpè, ẹ wo bó ṣe tara wípé àwọn kan ń ṣépè fún Liam lórí TikTok, accusing that Baba is the one that sent those bloggers out to be abusing Liam or to be cursing Liam. Though she self sent her own bloggers out to be cursing and abusing and be dragging Baba, but nobody called her to shout at her for that. Meanwhile, Baba does not have a TikTok. Baba did not announce that this is my blogger. If anybody is abusing Liam or cursing Liam, you are supposed to face that person. You insinuating that your father-in-law is the one that sent them out to be abusing or cursing Liam. What is Baba supposed to gain from that? Exactly. And look at the way she spoke. Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀. Ẹ ti mọ̀ pé ọmọ yìí kò ń ṣọmọ. Ọ̀dọ́ bọ́n ṣe ń ṣépè fún ọmọ ẹ̀ yẹn, I am totally against it. I am totally against from the very beginning. Like I say again, I'm still going to repeat it again. For those of you people that are saying kò mean tẹ́ ń pè mí. The very first day tó ti ń gbé ọmọ yẹn lọ court, tí wọ́n ti ń ya, tó ti ń jẹ́ kó máa ya fọ́tò ọmọ yẹn, tó jẹ́ wípé every day she kept bringing the pictures of Liam every blessed day out. I have been totally against it and I've spoken against it that why would she be doing it? Why? Why is she bringing Liam's picture to the internet? Why? Mo sọ nígbà yẹn, but ẹ̀yin kan, ẹ arẹwà gbẹnu sàn jáde, jẹ́ kó post ẹ̀, jẹ́ kó ṣe gbá, jẹ́ kó ṣàgbọ̀n. Àwọn tó ń pè mí, I kept asking them, ṣé ẹ̀yin gan ṣe ń post ọmọ yín bẹ́ẹ̀ yẹn sórí social media? Bí ọmọ tó jẹ́ wípé bàbá ẹ̀ ṣẹ́ ẹ̀ ṣánkú ni, tí a sì ń wójú tu ikú tó pa bàbá ẹ̀, tí àwọn kan dẹ̀ sì ń dìde lórí wípé ọmọ yẹn, bàbá ẹ̀ kọ̀ọ̀kan kọ́ ló bí i, táwọn kan sọ pé kán lọ ṣe DNA, tí controversy wà lórí ọmọ yẹn, lórí bàbá ẹ̀ àti lórí ọmọ. Ṣó wá yẹ kó tún máa post? Ṣé irú ọmọ yẹn ló yẹ kó tún máa gbé sórí social media lójoojúmọ́? Ṣé irú ọmọ yẹn ló yẹ kó máa gbé sínú àbúmọ̀ pé social media is like a is one life, ilé ayé kan òun ni social media. Social media is like a planet, like a life on its own. Ilé ayé kan ní social media tá a wà yìí. Mélòó nù yín ló ń gbé ọmọ yín sí orí social media sáyé? Mélòó nù yín ló ń taari ọmọ yín sínú ayé bẹ́ẹ̀ yẹn lójoojúmọ́? Mò ń sọ nígbà yẹn, ẹ sọ pé ẹnu mi ń rùn, pé kí ló dé tọmọbìnrin yìí ṣe ń gbé fọ́tò ọmọ ẹ̀ jáde lójoojúmọ́? Àní tí bá tó bá check video ẹ̀ lẹ́ni, tó bá dọ̀la, tó bá check fóònù ẹ̀, wá tún rí another video of Liam, wá tún rí àbí another picture of Liam. The next day, wá tún rí another picture. Where are those pictures coming out from? From the mother, because nobody tó ní fọ́tò ọmọ yẹn dání. Ọ̀dọ̀ ìyá ẹ̀ ni ó ń gbé fún blogger lọ ni wọ́n ń post ẹ̀. Ní ọmọ tí controversy wà lórí ikú bàbá ẹ̀, ní ọmọ tí controversy gan wà lórí paternity ẹ̀, táwọn èèyàn ń pariwo pé òun kọ́ ló bí, òun kọ́ ni kò bí. Ṣé irú ọmọ yẹn wá ló yẹ kó tí wọ́n máa gbé sórí afẹ́fẹ́ lójoojúmọ́? Fún kíni? Fún ìdí kíni? Ẹ̀yin tẹ́ ń support pé bó ṣe ń gbé ta ẹ̀ ó dáa, why? What for? Ṣẹ́yìn ń gbé ọmọ tiyín, ṣẹ́yìn gbé àwọn ẹbí tiyín, ṣẹ́yìn ń gbé wọn sáyé? Ọmọ oṣù mélòó, ọmọ oṣù mélòó ló ń flaunt kiri, ló ń gbé sójú ayé káàkiri back and forth? Ẹ́ ìjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Bí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ẹ̀ tàbí tí wọ́n fẹ́ máa bú ọmọ yẹn, bọ́n ṣe ń rí different photo ẹ̀ lójoojúmọ́, á máa trigger àbórí social media yìí kọ́.
Àbáwọn àbí àwọn obìnrin kọ̀ọ̀kan tí wọ́n tó jẹ́ pé wọ́n fi òbò wọn bí ọmọ o, ọmọ jáde láti abẹ́ wọn o, wọ́n dẹ̀jẹ̀ lọ́mọ lórí o, ni wọ́n ń jáde lóru ọ̀gànjọ́, ni wọ́n ń ṣẹ́ èpè pẹ̀lú gbohùngbohùn, èyí tó lọ sí aginjù, èyí tó lọ sí burial ground, èyí tó lọ sótí òkun, lọ máa ṣẹ́ èpè ńláńlá fún ọmọ. Àbórí social media ikọ́ la ti irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá wo nǹkan bẹ́ẹ̀ yẹn nínú fíìmù, àmọ́ ní rárá, kò possible kó ṣẹlẹ̀ real life. Àbí orí social media yìí náà kọ́, àbí inú ayé social media yìí náà kọ́ láti rí ni, láti rí àwọn nǹkan? Mi ò fẹ́ mọ̀ nǹkan tó fàjà nígbà tó ń bàjẹ́ máa jà, tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú tọmọ mọ́ ọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ara wọn ṣe èpè, àwọn èpè ńláńlá. Lẹ́ni tó dẹ̀ ń ṣe èpè yẹn, òun gan fòbá rẹ̀ bímọ rí o, ó dẹ̀jẹ̀ lọ́mọ kan lórí o, ó dẹ̀jẹ̀. One thing about me, tí màá tẹ́ bá jọ ń jà, tá bá ní kwanta, ṣépè fún mi, bú mi, the moment tó bá ti ń mú ti ọmọ mọ́ àbáwọn ẹbí mi mọ́, I'm just gonna keep quiet and I will not reply again. No be say pé you win me, kò ń ṣe pé bóyá o win mi, àbí pé mi ò mọ̀ nǹkan tí mo lè sọ, àbí pé bóyá mi ò lè dá padà sórí àwọn ọmọ ẹ̀. Obviously, gbogbo èpè tó bá ṣẹ́ fún ọmọ tètè mi, mo máa dá padà sórí àwọn ọmọ ẹ̀, obviously. But mi ò ní bá ẹ sọ̀rọ̀ mọ́, mi ò ní exchange word pẹ̀lú ẹ mọ́. Mo máa pa ẹ́ tì, like I'm just gonna like you don't exist, because it is only someone that is mentally derailed, òun ni òun àti èèyàn kan jẹ́ mọ́ máa jà bí láti máa búra wa, ló máa bẹ̀rẹ̀ sí ní bú ọmọ mi mọ́, ló máa bẹ̀rẹ̀ sí ní mú tọmọ mi, ló máa bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún ọmọ mi mọ́, tí mi ò ta sọ́mọ ẹ, mi ò ta sọ́mọ ẹ, mi ò sọ anything nípa ọmọ ẹ. Ìwọ ni èmi àti ẹ lájọ ní kwanta. So kí ló ń bring about pé tó bá fẹ́ ṣépè fún mi, kó máa sọ pé tọmọtọmọ ẹ? Kí ló kan mọ́ mi pẹ̀lú nǹkan tèmi àti ẹ jọ ń jà lé lórí? Tó bá ti tó the moment tó bá ti ń sọ yẹn báyìí, mo kàn máa pa ẹ́ tì ní pé eléyìí, this person does not want to be replied, and that is the fact that such person does not want to be replied, because a sensible person, ẹni torí ẹ̀ bá pé, obviously orí ẹni yẹn kò pé. And why will you be wasting your time exchanging word with someone torí ò pé? It's wasting of time. Kò dẹ̀ sáyè, kò ṣe kí ni 24 hours gan tó yàn lò débi pé èèyàn máa waste ẹni, èèyàn máa waste some minutes, hours or seconds lórí ẹni tọ́pọlọ ò pé. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ tọmọtọmọ ẹ, ọmọ ẹ máa ṣe gbá kan ni, mo máa dákẹ́ ni, mi ò ní dẹ́ ẹ lóhùn mọ́. Kò ń ṣe pé o jàre mi, àbí pé bóyá o mọ̀ ojú mi, àbó mo sọ̀rọ̀ sọ̀rọ̀ jù mí lọ, àbó mi bú jù mí lọ, àbó win mi. Mo máa dákẹ́ nítorí wípé orí ẹni náà kò pé, ẹni yẹn wèrè ni. Ta ló dẹ̀ máa rí wèrè ni? Wèrè ni tí ò tí wọ ọjà. Ta ló máa rí wèrè tó máa bá fẹ́ máa bá wèrè máa tójọ́? Is that not wasting of time to láti máa back and forth or láti máa exchange words àbí láti máa bá wèrè jà? Is that not wasting of time? It's wasting of time. Instead of doing that, I will use that time to do something else. Mi ò ní dẹ́ ẹ lóhùn, máa dákẹ́. Everything tẹ bá ṣẹ́ fúlọ́dọ̀ ọmọ mi lórí ìkúnlẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo máa dá padà sórí gbogbo ọmọ tó bá tara ẹ̀ jáde. But mi ò ní sọ, mi ò ní sọ fún ẹ, màá kúrò ní, mi ò dẹ̀ ní dẹ́ ẹ lóhùn, because ọpọlọ ẹ, obviously ọpọlọ ẹ kò pé. Èmi àti ẹ la jọ ní nǹkan. Face mi, bú mi, ṣépè fún mi, fi mí wé nǹkan tó bá wù ẹ́, èmi náà máa fi ẹ́ wé nǹkan tó bá wù mí. But tó bá ti mú tọmọ tọmọtọmọ tẹbí àbí nǹkan kan mọ́ yẹn, mi ò ní dẹ́ ẹ lóhùn mọ́, nítorí pé mo ti rí ẹ pé wèrè eléyìí ti ya wèrè. Èmi ò dẹ̀ kí n bá wèrè máa rojọ́. It's wasting of time, it's wasting of time. It's just like playing with pig. Pig will drag you to the mud. Ó máa fi ẹ́ rí, ó máa fi ẹ́ yí ẹ rẹ̀ ni. Mi ò ní dẹ́ ẹ lóhùn mọ́ torí pé ọpọlọ ẹ ò pé. Èmi ò dẹ̀ lè, èmi ò ń waste time láti máa bá èèyàn tọ́pọlọ ò bá pé máa bá a sọ̀rọ̀ débi pé máa bá a fẹ́ jà bí nǹkan kan. Torí ẹni tó bá jẹ́ obìnrin bíi, especially kẹ́ni yẹn jẹ́ obìnrin tí wọ́n dẹ̀ ti ṣàbíamọ rí, kí lọmọ mi ṣe fún ẹ láti máa ṣépè fọmọ mi? Èmi ṣe bẹ́ẹ̀ máa jẹ́ lẹ́ni títà kéwọ́n rí tọmọ ṣépè fún mi náà. Kí ló dé tó ń mú tọmọ mi mọ́? Èmi ni kò fèsì. Ìgbà tèmi sọ tiẹ̀, mi ò dárúkọ ọmọ ẹ, mi ò mú tọmọ ẹ mọ́ ọ. So why tó ṣe máa mú tọmọ mi mọ́ ọ?
Tó bá ti mú tọmọ mi mọ́, mi ò ní dẹ́ lóhùn tó ló ti ya wèrè nìyẹn. Èmi ò dẹ̀ ń bá wèrè máa tójọ́, mi ò ń waste time lórí wèrè, lórí ẹni tó yẹ kó ti sínwín. Many people, ẹ mọ̀ pé there are many people that are mad tó yẹ pé wọn kò tí wájà ni. Wèrè tó wà lára ẹlòmíì ó kọjá wèrè tá à ń rí lẹ́gbẹ̀ẹ́ títì lọ tó ń sun títì kiri. Ẹlòmíì wèrè ẹlòmíì ti ya wèrè tó jẹ́ wípé ẹ kàn rí ni pé ó ń wọṣọ, pé ó ń gbé kinní ni o. Wèrè tó wà lórí ẹni yóò kọjá wèrè ẹni tó wà ní títì lọ. So báwo nìyẹn ṣe máa waste time lọ máa bá ẹni tó yẹ pé ó ti wọ wèrè, lẹ́yìn tó yẹ pé ó ti sínwín, láti máa bá rojọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ mi, tọmọ mi ò ṣẹ̀, tó mọ ọmọ mi rí, èmi mo ṣẹ̀, èmi àtẹ́lájọ́ ń sọ̀rọ̀. Wáyé tó ṣe máa bú ọmọ mi? Kí ló ń ṣe, kí ló ń ṣépè fún ọmọ mi fún? Kí ló kàn pẹ̀lú ọmọ mi? Ṣé kò ti tán láyé láti direct ẹ̀ sí mi ni? So for those people that are abusing or cursing Liam, I am totally against it. Totally against how she's been flaunting that boy's picture back and forth on social media. I'm totally against it. She wasn't doing all that when the father was alive. I don't know why she started doing all that. And she started doing all that when the mention of DNA started. That is when Wunmi started bringing out pictures and videos of Liam every day, every day, every láti ìgbà tí ọ̀rọ̀ DNA kò ṣe DNA tó ń ti sọ pé kàn ṣe DNA fọ́mọ yẹn, láti ìgbà yẹn òun ni Wunmi ti ń post Liam, picture Liam lójoojúmọ́ lójoojúmọ́. I don't know why. I don't know what she wants to gain, or maybe there's a reason behind her doing that. But I was totally against it and I spoke against it, that why are you bringing this boy's pictures out? Kí ló tó ṣe ń flaunt ọmọ kí lọ́mọ lọ́mọ káàkiri? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? That she shouldn't be doing that. I spoke about it. So I don't support all the people that they were abusing the child. And Baba isn't the one that sent them to be abusing Liam. He's not the one that sent them. Òun kọ́. Àwọn bí a bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan wà lórí TikTok tó ń ṣe fídíò tó ń sọ̀rọ̀ bàbá Mohbad tí bàbá yóò mọ̀, kò ní ẹni, kò ní kí ló ti ń pè lórí profile lórí TikTok, kò ní. Ọmọkùnrin tó ń gbé pẹ̀lú wọn, òun ni ló ń ṣe gbogbo kìíní, kò ń ṣe bàbá. Bàbá kọ́, bàbá ò pé any blogger àbẹ́ any speaker kankan pé kó máa bá òun ṣépè fún Liam. No, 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 nothing like that. Ṣùgbọ́n ìtara ó tara ọmọ gbà tó dé orí ọmọ ẹ ó, ìgbà tí wọ́n ní ọmọ ẹ, ọkọ ẹ kú, ẹ Mohbad, you say you don't owe anybody any explanation, and yet you want the public to fight for you, to fight for the justice of your husband. Same you, you are telling the public that you don't owe us any explanation concerning what you know about the death of Mohbad. We asked this question, asked this question, you said you don't owe anybody explanation. And yet you want us to be shouting that we want justice for Mohbad, for your husband. Yet you claim not to have, you owe us any explanation. But nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ ẹ ní ìsinyìí, ó ṣe kí ni? Ó ṣe ìtara ọmọ. For that, I'm going to give Wunmi kudos pé ó ṣe ìtara ọmọ gbà tó rí, tó ń gbọ́, tó rí tó ti ń ṣépè fún ọmọ ẹ, ó ṣe ìtara ọmọ. Ìyá Mohbad, you need to learn this action from Wunmi, honestly speaking. Ó ṣe kí ni? Ó ṣe ìtara ọmọ nígbà tí wọ́n ń bully Mohbad, tí wọ́n ń nà kiri, tó ń ṣe oríṣiríṣi kiri. Ìwọ kọ́ ló kúkú bí Mohbad, ó tara jáde báyìí, because ká ní pé ọmọ tó dẹ̀jẹ̀ lé òun ni Mohbad tí wọ́n ń bully, tó ń ṣe gbá, tó ń ṣe gbogbo ẹ̀yẹn, ó máa tara jáde sọ̀rọ̀. Bó tiẹ̀ ní pé kó má sọ̀rọ̀, wípé kó dákẹ́. Nǹkan tí ìyá Mohbad sọ ni pé ọmọ òun sọ pé kóun dákẹ́, kóun má sọ síta bí kinní kan kinní kan. Bàbá gan ò mọ anything tó ń go wọn lọ títí, because àgbà tí ìyá ti wọnú life ẹ̀, Mohbad ò kí ń really sọ̀rọ̀ fún bàbá ẹ̀ much. The father did not knew. It was very late before the father even knows that about him being bullied and being harassed or being assaulted. Wọn ò sọ, kò sọ anything fún bàbá. Ọmọ ò kí ń confide nínú ẹ̀ mọ́ láti ìgbà tí ìyá ẹ̀ ti padà sínú life ẹ̀. Ìyá ẹ̀ ló mọ gbogbo bọ́n ṣe ń assault ẹ̀, bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀.
Because she's always in their house. The father did not know. It was in the dying minutes ni bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé wọ́n ń bully ẹ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàgbọ̀n. Kò tètè gbọ́, but ìyá Mohbad gbọ́. Ìyá Mohbad ò tara ọmọ bí Wùmí ṣe tara ọmọ jáde nígbà tó ń bú ọmọ ẹ̀. Ìyá Mohbad, ó yẹ kó learn nǹkan tí Wùmí, ó yẹ kó, you need to learn this action from Wùmí, because bí abiyamọ ṣe ń ṣe òun ni Wùmí ṣẹ̀ṣẹ̀ ṣe yìí. So Wùmí, ìwọ náà ti rí bó ṣe ń rí lára. O ti rí bó ṣe ń rí lára in the sense that o ti gbàgbé. Ṣó o gbàgbé wípé èèyàn kan náà ló bí Mohbad? Cynthia, ṣó o ti gbàgbé pé èèyàn kan ló bí Mohbad ni? Mohbad ò jábọ́ látọ̀run, èèyàn kan ló bí. Bí wọ́n ṣe bí Liam ẹ tó o fò jáde, tó ń tara, tó o kọsẹ̀, wo bóyá ń sọ̀rọ̀ fútafúta fútafúta, tó o break down in emotion. I don't know where you get that courage, that strength from. Tó ṣe tó tí ọkọ ṣẹ̀ṣẹ̀ kú mọ́ ẹ lórí, àbó mọ̀ pé nǹkan burúkú gan ni nílẹ̀ Yorùbá kí ọkùnrin kú mọ́yàn lórí. Nǹkan burúkú ni, Wùmí. Kò máa ń ṣe nǹkan gidi, kò máa ń ṣe nǹkan gidi, kò máa ń ṣe nǹkan ṣeré, because ìwọ fúnra rẹ̀ gan ti sọ Mohbad case, ó ti sọ di eré gradually. Kò ń ṣe nǹkan eré, nǹkan burúkú mà ní kí ọkọ fò ṣánlẹ̀ kó kú lórí èèyàn. Nǹkan burúkú ni, àmì burúkú ni, nǹkan tí ò dáa ní nílẹ̀ Yorùbá. So ìwọ náà ti rí bó ṣe rí lára, o ti rí bó ṣe ń rí lára, àbí? Ìgbà tí màmá, ìgbà tí wọ́n sọ wípé kó wá ṣe DNA, ìgbà kan àwo kan táwọn èèyàn ń drag pé láti ṣe DNA, ìyá ẹ̀ bọ́ta, ó pè sórí show lórí TikTok pé kò sí anybody tó ní right láti sọ pé kó wá ṣe kíní kankan nìkan. Ìyá ẹ̀ náà tara ọmọ jáde pé kán fi ẹ́ lẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún Mohbad yẹn, ó pa àwọn òbí ẹ̀ láti sọ fún wọn. Òun fúnra rẹ̀ ò sọ fáwọn òbí ẹ̀. Ìwọ fúnra ìyá ẹ̀ fúnra rẹ̀ kò tara ọmọ láti help Mohbad, láti bu àwọn ẹgbẹ́, àwọn family ẹ̀ gbọ́, láti help ẹ̀ láti jáde, láti even encourage àwọn òbí ẹ̀ pé kán bọ́ta, kán sọ̀rọ̀. Being a police woman that she is, but she can collect money from Mohbad to go and be helping him to buy properties when Mohbad mother and father is alive. Ìyá Mohbad, wọ́n gbàṣẹ yín ṣe lójú yín. Ìyá ìyàwó ó gbàṣẹ ìyá Mohbad ṣe láìkú ìyá Mohbad. Wọ́n ti, àwọn ẹbí Wùmí, wọ́n ti write Alọ́ba family àti ìyá àti bàbá Mohbad, wọ́n ti write wọn off pé wọ́n já mọ́ anything. You know when this case started, the Kabira, wait, what's the name of that Mohbad, Wunmi sister said, ṣèbí ẹjọ́ lọ kóòtù ni, àwọn lè fa ẹjọ́ yẹn, fa ẹjọ́ 100 years kó má lójútùú, to spite baba Mohbad. Ó ti ń ṣẹlẹ̀ àti ń rí díẹ̀ báyìí. Where's the autopsy result? I even expected her gbà tó bọ́ta pé, "Ẹ please help me o, ask the government o, where is the autopsy result o? Where is igba o? Where is?" They asked her that ṣebí the CCTV, she said there is no CCTV, that it's not working. Meanwhile, there's a video have come out of a CCTV when the nurse, she was the one that went to open the gate for the nurse. The police were the one analysing that CCTV footage, but Wunmi sọ wípé kò sí CCTV nílé yẹn. A dẹ̀ rí nínú CCTV níbi tí Wunmi ti lọ ṣí gate fún nurse, tí nurse fi wọlé, tó fi mú nurse wọlé. Ṣùgbọ́n ó sọ fún àwa pé CCTV ò ṣiṣẹ́. Ìgbà tó kọ́kọ́ jáde, ìgbà tí Mohbad kú, Wùmí, ó sọ fún wa wípé ó pe nọ́ọ̀sì, ó sọ fún wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ó sọ fún wa wípé ẹjọ́ jàbẹ́ ní máa fẹ́ kú lóru, ó sọ anything tó jọ báyìí fún wa. Narrative tó gbé wa lọ yẹn, ó lágbára díẹ̀. Ó sọ gbogbo eléyìí fún wa, ó sọ gbogbo eléyìí nítorí pé ò tara ọmọ. Ìwọ kọ́ ló bí Mohbad, but nígbà tó dórí ọmọ tiẹ̀ Liam, ó fò jáde, ó sáré jáde, ó sáré bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀, ó sáré bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá bàbá ọmọ yẹn, tó o dẹ̀ mọ̀ nínú kan ọkàn ẹ wípé bàbá bàbá yẹn ò mọ̀ nípa èébú tí wọ́n ń bú ọmọ ẹ. You know deep down with your church mind that Baba Mohbad Does not know anything. He isn't the one that said that anybody should be abusing Liam. He did not send anybody message to abuse or curse Liam. You know it. You know. You know that. But ó tara, ó lọ fìkanra mọ́ bàbá yẹn, ó wá àwọn èpè tó ṣẹ́ fún bàbá ọkọ ẹ̀. Bóyá o dẹ̀ ti ní surname, bóyá o ti ní bàbá ẹ̀mí tó o fẹ́ fún ọmọ yẹn. Bóyá kó kúkú lọ change tó ń torí pé kúkú ṣe, bóyá kó lọ change surname ọmọ yẹn pé ò ní kankan ṣe pẹ̀lú àwọn family Alọ́ba, that you leave Mohbad and everything, you leave them. As soon as you remove Aloba from Liam, kò sí kankan fún ẹ mọ́. Ogún Mohbad ò lè jẹ́ tọmọ ẹ because kò jẹ́ kò ń ṣe Alọ́ba. But o ní agbára láti jáde. She always calls in on TikTok. Ó máa ń pè dáadáa sórí TikTok dáadáa. I don't know where she find that courage or that strength. Adema, she will speak for long. Màmá ò pé báà ni ọmọbìnrin ṣe rí agbára tó break down. Ẹ mọ̀ kéèyàn máa, maybe because me, I am an emotional person. I'm not really a romantic person, so to say, but I am a very emotional person. Mi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí mi. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, kò sí bí mo ṣe fẹ́ máa sọ tí mi ò ní máa break down. But Wùmí sọ, wọ́n máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kò break down, kò wọ́n nínú voice ẹ̀ rárá. Mo máa rò pé ah ah, mi ò tí ì rí irú opó báyìí rí o. Èmi ò tí ì rí irú ọkùnrin ọkọ tọkọ kú mọ́ obìnrin lórí báyìí dẹ̀kẹ̀rí báyìí tó dẹ̀ ń ṣe báyìí, mi ò tí ì rí rí. Ó máa ń ṣe kí ni, ó máa yà mí lẹ́nu. But the truth is, Wunmi does not care. The only thing she cares about is her son. Ètò dẹ̀jẹ̀ lé lórí èèkan tó kàn nìyẹn. But ó tara jáde, ó ti gbàgbé pé Mohbad, bàbá kan àti ìyá kan òun ló bí. Bí wọ́n ṣe bí titi ẹ, bẹ́ẹ̀ náà ni obìnrin ẹgbẹ́ ẹ náà ṣe. Bí wọ́n ṣe fòbò ẹ bí Liam, bẹ́ẹ̀ náà ni obìnrin ẹgbẹ́ ẹ náà ṣe fi òbò tiẹ̀ náà bí Mohbad. Bẹ́ẹ̀ náà ni bàbá tó o pè tó o wá ìpè fún ní nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ náà ni bàbá yẹn ṣe tọ́ ọmọ yẹn tó tọ́ tó yanjú tó dùn ún fẹ́ kó o tó gbà pé o fẹ́ fẹ́ ẹ. O ti gbàgbé bọ́ o lè tara ọmọ títí ẹ o, but o ò fẹ́ kí bàbá Mohbad kó tara ọmọ títí ẹ. You don't want Mohbad's father to fight for his own son, but you are fighting for your son. Now o ti rí bó ṣe ń jó, o ti rí bó ṣe ń jóyàn lára, o ti rí pé ọmọ máa ń jóyàn lára. Wùmí, nǹkan kan ò ṣọmọ ẹ o. Òun ló jáde báyẹn ni ló ká lára ló jáde báyẹn, nǹkan kan ò ṣọmọ ẹ o. Compare bàbá Mohbad tí ọmọ ṣànkú. Kò ń ṣe pé Mohbad sick pé à ń gbàdúrà pé kọ́lọ̀ fún lálàáfíà o. Nǹkan kan ò ṣọmọ títí ẹ o tó ti jáde tó ti ká ẹ lára báyìí o. Tí náà ọmọ tí tó yẹ pé o ti jáde báyìí o, nǹkan kan ò ṣe Liam o. Wọ́n kàn sọ pé wọ́n ń bu ni o, nǹkan kan ò ṣe o. Now compare sí abiyamọ tó jẹ́ pé ọmọ yẹn ó ti fò ṣánlẹ̀, ó ti kú, tí ó dẹ̀ ń ṣọmọ lásán, ọmọ ológo ọmọ ni. Compare it, you compare it. O ìwọ lè tara ọmọ tiẹ̀, o ò fẹ́ kí bàbá Mohbad kó tara ọmọ títí ẹ̀. Ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn. I totally love the way she stood. She stood up to fight for her son. I give her kudos for that. Abiamọ ni. I give her kudos for that. I really, really give her kudos for that. Pé ó dìde, ó jáde gbà tó dìde pé wọ́n ń ṣépè fọmọ ẹ̀, ó jáde, ó sọ̀rọ̀. Ìṣe abiamọ nìyẹn. But jẹ́ kí bàbá Mohbad náà kó bọ́ta. Bàbá Mohbad náà ń tara ọmọ Wùmí. Ó sọ fún wa náà, ó sọ fún wa pé gbàtẹ́ gbé lọ pé birth certificate gan wà lọ́wọ́ ẹ̀. Wùmí, ó sọ fún wa pé o ti gba mo ní death certificate. Wùmí, you did not tell us that you already collected the death certificate of Mohbad before the father even gets there.
Ó sọ fún wa pé ẹ tẹ́ ọmọ yẹn sáàrin kínní ni. Ó sọ gbogbo eléyìí fún wa. You didn't tell us. Ó sọ fún wa wípé you know about the reason why Mohbad did not sleep in the mortuary that day. You did not even tell the father pé you have the death certificate at hand. Ó sọ anything tó jọ bẹ́ẹ̀. For those of you that don't know, Wunmi already collected the death certificate of Mohbad even before Baba Mohbad saw the corpse of his son. Wunmi, you did not tell us all these things. You claim you have, if they ask anything about you, you claim that you don't hold any explanation over that. But nígbà tó di tọ́mú ẹ, ó jáde, ó fẹ́ fún, ó pariwo, ó ṣépè fún bàbá tó yẹ pé ọmọ ọmọ ṣẹ̀ṣẹ̀ kú mọ́ lọ́wọ́. Ó ṣe àwọn èpè yẹn fún bàbá yẹn, ní bàbá tó jẹ́ pé ọmọ ọmọ kú mọ́ lọ́wọ́, nǹkan kan ò tí ì ṣọmọ tiẹ̀ o. Òní tí ìyá ẹ̀ bá kú, bàbá máa fò ṣánlẹ̀ kú ni. Kí ló kan bàbá pẹ̀lú kú ìyá ẹ̀? Tí ìyá ẹ̀ bá kú, kí ló kan bàbá? Ṣé bàbá ló pa ìyá ẹ̀ ni? A jẹ́ wípé iná tí ń jó, iná tí ń jó àwọn family Wùnmí. A jẹ́ pé iná tí ń jó yín. A jẹ́ wípé bóyá ẹlẹ́rù tí bóyá Mohbad fún ọmọ yẹn, spirit ọmọ yẹn ó lágbára gan-an. Mohbad fúnra rẹ̀ ló ń já o. A jẹ́ pé òun ló ti yin yín lè kánná. A jẹ́ wípé one or two things ẹ mọ̀ nǹkan kan nípa ẹ̀. Tí nǹkan kan bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìyá ẹ̀, kò sí anybody tó sa oògùn sí ìyá ẹ̀. Nǹkan tó ṣe òun ló ń kà. Àbí kí ló kan ìyá ẹ̀ pẹ̀lú bàbá Mohbad tó sọ pé tí ìyá ẹ̀ bá kú, bàbá Mohbad náà máa kú? Kí ló ṣé? Bàbá Mohbad òun ló pa ìyá ẹ̀ ni? Ṣé bàbá Mohbad ló pa ìyá ẹ̀ ni ló ṣe máa ṣépè fún bàbá Mohbad pé tí ìyá tiẹ̀ bá kú o, àbí tí kankan bá ṣe ìyá tiẹ̀ o, bàbá Mohbad náà máa lọ sí? She even said it to the extent that she's just looking at Baba, pé if she comes out for Baba, she does not want that people will stone Baba to death. Lẹ́nu Wùnmí, lẹ́nu Wùnmí. You know she's very good at manipulating things. Very good. If you people say that she's not manipulative, coming from someone that is my, I'm a very manipulative person. If you are, you will, if you sight one, you will know that, ah, ẹni you are very manipulative. She is. Ọ̀rọ̀ dẹ̀ dùn lẹ́, ó mọ bọ́ ṣe ń rope nǹkan. Ó fẹ́ rope, ó ṣàfẹ́ rope bàbá sínú nǹkan kan. So bàbá ló tún pọkú ẹ ní ìsìn. Kò kí ń ṣe Prime Boy mọ́ tó rojọ́ lé, kò ń ṣe Prime Boy mọ́, àbí kò ń ṣe nọ́ọ̀sì tó lọ sí géètì fún nínú CCTV, tó sọ pé CCTV ò ṣiṣẹ́ pẹ́ ní CCTV rárá rárá. A dẹ̀ rí nínú CCTV tó lọ sí géètì. Ìwọ ló lọ sí géètì fún nọ́ọ̀sì tó wọlé, white car. Ìwọ ló lọ mú nọ́ọ̀sì wọlé. Wùmí ò sọ gbogbo eléyìí mọ́rọ̀ fún wa. Tó bá jáde sọ̀rọ̀, tó bá bí nìkan mo bá wa ní òhó lẹ́ni for the explanation. Gbọ̀gbà tó di ọ̀rọ̀ títí ẹ, ọmọ ẹ, ó fò jáde, ó pariwo, ṣèṣe abiyamọ. Bọ̀ táwọn àwọn tó bá tọ́mọ wọn fò ṣánlẹ̀ tán kú, táwọn bá bọ́ta láti ṣèṣe abiyamọ títí wọn, wàá bẹ̀rẹ̀ sí ní ní headache, wàá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wàá bẹ̀rẹ̀ sí ní ní headache. The way they go about, they can go about it in any way. As a mother, anything that concerns your child, you can go about it in any way. Èmi tẹ̀mí sọ̀rọ̀, wèrè ọlọ́mọ ni mí, wèrè ọlọ́mọ lèmi, tí èèrà kankan gbọ́dọ̀ mi ọmọ mi, téèyàn kankan gbọ́dọ̀ fi èèrà rin ọmọ mi. Gbogbo ìtàwọn ya Mohbad tán dákẹ́, gbogbo àti nǹkan kan ṣẹlẹ̀ sí Mohbad, tí Mohbad nìkan máa sọ̀rọ̀, kò pọ̀. Èmi ò ní lè fi mọ́ra tó bẹ́ẹ̀ pọ́ ọmọ tèmi ló ń go through that thing. I will not. I'm an emotional person. Even if I am not that person's mother, bí o ṣe jẹ́ ìyàwó ẹ̀, kọ́kọ́ mi máa go through nǹkan bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ sọ pé má sọ síta ìgbà kan, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, máa sọ ta o, because mi ò fẹ́ fi ọmọdé ṣopó. Mo máa lọ wọ́ ìyá àti bàbá ẹ̀ tí máa pariwo wọn, ẹ wá, ẹ dìde, nǹkan bá bàbá ẹ lọ ń ṣe fọ́kọ òun. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan, máa kọ́kọ́ fò jáde, máa kọ́kọ́ sọ̀rọ̀, torí mi ò fẹ́ kọ́kọ́ kú mọ́ mi lórí, mi ò fẹ́ kán pọkọ mọ́ mi lórí. Mi ò fẹ́. You claim that Mohbad wasn't posting you and Liam when he was alive because he was protecting you people. Wunmi, Cynthia, Mohbad ti fòṣánlẹ̀, ó ti kú yìí. Tọ́n bá bí pé kí ló pa ọkọ ẹ, wà ní ò ní rọ̀rọ̀ sọ, ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀, ò ní sọ anything lọ sí ibẹ̀. The same ìwọ tó claim wípé Mohbad ò flaunt àti ọmọ ẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé because of he was protecting his son. The same son is where you are bringing pictures of the son out every blessed day. Ló bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ yẹn sí ayé lójoojúmọ́, ní ọmọ tó sọ wípé ọkọ ẹ̀ ò gbé síta nítorí wípé ó fẹ́ protect ẹ̀. Ọmọ náà ní ìwọ ìyá ló bẹ̀rẹ̀ sí ní fò jáde, ló bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ back and forth, ló bẹ̀rẹ̀ sí ní advertise ọmọ ọlọ́mọ, innocent child tí ò mọ̀ kankan nípa gbogbo orí burúkú tó ń ṣẹlẹ̀ yìí, tí ò mú anything nípa ẹ̀. Tọ́ bá bí ẹ pé kí ni ìjà tí wàá tọ́kú ẹ dọjà, ò ní sọ anything. Ó sọ gbogbo eléyìí mọ́rọ̀ fún wa gbà tó kọ́kọ́ bọ́tà sọ̀rọ̀ for the first time. You didn't say anything. When he died, when they announced, you just wrote, "They've killed him." Who are the they? You know the they. The people that you said they have killed this nigger. You called him nigger, not husband. That means you know the people that find him. And guys, for your information, Iyabo Ojo has equally countersued Naira Marley. That one is going to be a season film for both those two people. Ọ̀rọ̀ àwọn yẹn ò tiẹ̀ ní mí nìṣẹ́mi náà. It's going to be one one long season film. A máa ríran wò dáadáa lórí ọ̀rọ̀ Naira Marley àti Iyabo Ojo. Iyabo Ojo has countersued Naira Marley. So we'll wait and see the you know what's going to come out of the whole thing. We'll wait and see that. Oh, jáde, oh, sọ anything nígbà tí wọ́n ń drag bàbá ọkọ ẹ pé òun ló pọ ọkọ, òun ló pọ ọkọ, òun ṣe gbá, ó ṣàgbọ̀n. Ó jáde kó o sọ̀rọ̀ pé rárá, bàbá ọkọ mi mọ̀ nípa ẹ̀ o. Ó jáde kó o sọ pé ìgbà tọ́kọ ẹ kú gan tí wọ́n ẹ̀ bá àmú ẹ̀ tán ṣe gbogbo ẹ̀ pé ò pe bàbá ẹ̀, ó pe bàbá ìgbà tí nǹkan kan ṣe ọmọ ẹ̀, ó pé ìgbà tọ́mọ ẹ̀ tó kú tán tó ṣe gbogbo ẹ̀, ó gba death certificate. Wùmí, ó sọ fún bàbá ẹ̀, ó pe bàbá ẹ̀, ó fún bàbá ní death certificate, ó sọ fún wọn pé ó gba death certificate. You didn't say anything náà. Ó sọ gbogbo eléyìí, ó dákẹ́. Ó wá di wípé àwọn olórí burúkú wèrè kan lórí TikTok pé wọ́n ń ṣépè fún ọmọ ẹ. Mo pè wọ́n lólórí burúkú torí orí wọn ò pé. Torí wọn bá pé ni, mi ò mọ̀ kó tó kan ọmọ 7 months old láti máa ṣépè fún ọmọ ọlọ́mọ. Ẹbí wọn dẹ̀kọ́, ẹbí ìwọ tó bí ni. Tí ò bá gbé ọmọ ẹ̀ sí ayé lójoojúmọ́, mi ò rò pé èèyàn kan máa rí tọmọ ẹ rò débi pé láti máa rojọ́ lórí ọmọ ẹ lójoojúmọ́. Kò sí nǹkan kan tó kan ọmọ yẹn nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. The only thing ni pé lọ ṣe DNA, khalas. We don't need to be seeing the boy picture every blessed day because of DNA or no DNA. Ìwọ ló gbọ́mọ ẹ sáyé. Òun ni òun làwọn olórí burúkú kan tí wọn mọ bó ṣe ń ṣe alábíamọ láti máa fi máa ṣépè fún ọmọ 7 months old tí ò mọ ọwọ́, tí ò mẹsẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ìwọ àti bàbá ẹ̀ àbí fún bàbá ẹ̀, tí ò mọwọ́, tí ò mẹsẹ̀ lórí nǹkan tó ń go on. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ ìwọ ìyá tó bí ni, torí ìwọ ló gbọ́mọ ẹ sáyé. Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ yẹn. Ọmọ bàbá ọmọ ò gbọ́mọ sáyé ìgbà tó wà láyé pé òun protect, òun fẹ́ protect ọmọ òun. Ìwọ ní ìsinyìí ó bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ sáyé nítorí pé wọ́n béèrè pé kó wá ṣe DNA. The next thing is ó bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ yẹn sójú ayé, ojú agbágbé. Ó bẹ̀rẹ̀ sí ní expose ọmọ yẹn online. Tó bá jẹ́ pé èmi gan ni Mohbad ní nínú, ó yẹ ní tó bá ó yẹ kí Mohbad máa fún ẹ ní ìgbà tí 7 7 lójoojúmọ́ for what you are doing, torí ìgbà tó bàbá ọmọ wà láyé, bàbá ọmọ protect ọmọ láti má post ọmọ ẹ̀, láti má gbé ọmọ ẹ̀ sọ sáyé. Bàbá wa kú tán, nítorí pé kò wá ṣe DNA àbí kò ṣe DNA, òpònú ara ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ọmọ bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní gbé fídíò ọmọ bọ́ta lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí ní post lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ọlọ́mọ sáyé, ó bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ọlọ́mọ, ó bẹ̀rẹ̀ sí ní gbé sínú ayé. Àbúmọ̀pá ayé ní social media ni, ayé kan la wà yìí, ayé kan ní social media. Ó bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ọlọ́mọ sáyé lójoojúmọ́. Tó bá jẹ́ pé mi ni òkú Mohbad, Mohbad máa fún mi nígbà tí 7 7, méje méje lójoojúmọ́ fún nonsense tó ṣe yẹn. Ó deserve kó kú ọ̀run máa nù ẹ́, kó máa fún ẹ ní blálà.
Kó máa fún ẹ ní blálà. Bóyá òkú ọ̀run gan ló ń fún ìyá ẹ ní blálà lójoojúmọ́. Bóyá òun ló ṣe ń pariwo yìí pé tí nǹkan kan bá ṣe ìyá ẹ, tí ìyá ẹ bá kú o, ìgbà kan àwo kan, bàbá náà máa kú o. Bóyá òkú ọ̀run gan ló ń nà ìyá ẹ lẹ́gbàá, ta ló mọ̀? Kí ìyá ẹ confess. Tó bá jẹ́ pé òkú ọ̀run ló ń deal pẹ̀lú ẹ̀, kó confess kan tó ṣe tó kú ọ̀run fi ń deal pẹ̀lú ẹ̀. Òkú ọ̀run kò ń dédé deal pẹ̀lú èèyàn unless tí nǹkan kan bá ṣẹlẹ̀. Kí ló kan bàbá tí ìyá ẹ bá fò ṣánlẹ̀ tó bá kún Wùmí? Kí ló kan bàbá? Kò sí kankan tó kan bàbá. Ṣé bàbá àti ìyá ẹ ń sọ̀rọ̀ ni? Àbórí bàbá nílé ìyá ẹ ni? Ṣé orí bàbá nílé ìyá ẹ ni? Látìgbà tí jọ́ tí bàbá tẹ ọmọ ti kú, tẹ́ ẹ pé bàbá, tí bàbá wá tó rí òkú ọmọ tó ṣe gbogbo ẹ̀ tó ti kúrò, ajé tó ti fẹsẹ̀ kúrò, kò step into that compound láti gbà náà. Ṣé bàbá Mohbad mọ ibi tí ìyá ẹ̀ ń gbé? Ṣó wà ìyá ẹ̀ lọ lérí ni? Ṣó ní nọ́mbà ìyá ẹ̀ gan tó má tẹ̀ ní pé kán pè ìyá ẹ̀? Ṣé bàbá Mohbad ní nọ́mbà ìyá ẹ̀? So tí nǹkan kan bá kú, tí nǹkan kan bá ṣe ìyá ẹ̀, tí ìyá ẹ̀ bá fò ṣánlẹ̀ kó kú, wàhálà ìwà àtàwọn ẹbí ẹ̀ nìyẹn kẹ́ lọ máa rán yẹn. Kí ló kan bàbá Mohbad pẹ̀lú yẹn? Ọmọ tán tọ́ street ni. It is unfortunate that that kind of Mohbad will end up with someone like Wunmi. It's very, very unfortunate. Very, very unfortunate. But Wunmi, again, I give you kudos for coming out to fight for your son. Àwọn olórí burúkú tí wọ́n ń ṣépè fún ọmọ yẹn, àwọn olórí burúkú ẹ̀dá ni. Bọ̀pọ̀ jáde wá jà fún ọmọ yẹn, I give you kudos for that. Ṣùgbọ́n jẹ́ kí àwọn bàbá Mohbad àtàyè jẹ́ kán jà fún ọmọ wọn in any way that they want to fight for their child, because nǹkan kan ò sọmọ tiẹ̀. Wùmí ló ti fò jáde, ló ti pariwo bẹ́ẹ̀ yẹn. Eléyìí kò lè rọ́mọ ẹ̀ mọ́ lọ́la. Kò sọ́mọ tí bàbá Mohbad fẹ́ bí lẹ́nìí tó fẹ́ tó èjì Mohbad yẹn. Kò sí. Àbí òmọ ni? Kò sí. Bàbá Mohbad ní iná jó lára Wùmí, iná ò jó ẹ lára. Èébú lásán mà ló ń bú ọmọ ẹ, mà ló fẹ́ yà wèrè lólórí yìí. Compare yourself pẹ̀lú ẹni tí ọmọ ẹ̀ tó tẹ́pọ̀ ṣánkú, tí bàbá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ọmọ òun. The next thing is òun ló bàbá kí bàbá gbé òkú ọmọ ẹ̀ kó máa gbé lọ sí ìlú ẹ̀, kó lọ ṣe kíni, kó lọ ṣe gbá, kó lọ ṣàgbọ̀n. Àní kí ló ṣe ọmọ? Kí ló ṣẹlẹ̀? O ò rí nǹkan kan sọ fún bàbá ẹ̀, o ò rí anything sọ fún bàbá yẹn. Wọ́n sọ̀rọ̀ DNA, kò ṣe DNA. Ìwọ sọ pé kí bàbá ọkọ ẹ̀ kọ́kọ́ lọ ṣe DNA fún òkú ọmọ ẹ̀ tó jọ́kọ ẹ̀, pé òun ló bí ọ. Kí bàbá ọkọ ẹ̀ kọ́kọ́ lọ ṣe DNA pẹ̀lú Mohbad náà láti prove pé bàbá yẹn, bàbá ọkọ ẹ̀ ló òun ló bí Mohbad, kí wọ́n tó ṣe DNA, kí wọ́n tó gbé Liam sílẹ̀ láti ṣe DNA pẹ̀lú bàbá ẹ̀. Imagine that insult. Ẹjọ́ ẹ̀kọ́ Wùmí, ikú ló bá ọlá jẹ́. Bàbá Mohbad ò lówó lọ́wọ́. Those are the things tó jẹ́ pé ojú àwọn tí ò bá lówó lọ́wọ́ tán bá lẹ́nu in society, tí wọ́n bá dẹ̀ tún mọ́ọ̀yàn, nǹkan tójú wọn máa ń rí ni bàbá Mohbad ń rí yẹn. Nǹkan tójú wọn máa ń rí òun ni bàbá Mohbad ń rí. Bòká ní bàbá Mohbad jẹ́ big man tó lówó lọ́wọ́ nísìn, tó jẹ́ pé ó dẹ̀ mọ èèyàn, gbogbo disrespect yìí kò ní sí nínú ẹ̀. Baba Mohbad said something in one interview and said that he's even thinking about probably when the government finish their whatever autopsy that they say they are doing, that if there's chance for him, he would have loved to do another independent autopsy on Mohbad. Remember, I said this, and the very first day I said it, countless people called me pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Mo sọ wípé ẹ lọ gbé òkú Mohbad. Ó possible káwọn ìjọba má tiẹ̀ tí kọ́ má ṣe autopsy fọmọ yẹn rárá. Very, very possible. And if that is the case, that means there's someone behind it. What exactly autopsy are they doing for 3 months tí wọ́n ti gbé jáde tá àti rí gbọ́n kankan? Mo sọ ní orí show mi yìí pé ẹ lọ gbé òkú Mohbad, pé ẹ ṣe mọ́, ẹ lọ gbé e kẹ́ ẹ lọ ṣe autopsy yín fúnra yín níbòmíì. Autopsy ó wọ́n àrírú ẹ̀rí, mi ò rò pé tó 500,000. I'm not a doctor, I don't know how much, but according to Google that I googled it, it's not up to five, it's like mix maximum ní 500,000 tí mo mọ̀ pé kò tó yẹn gan. Kọ́ ẹ lọ ṣe autopsy yẹn fúnra yín.
Àti máa dúró de ìjọba àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, long thing ni, because ó dàbẹ́ ni pé ìjọba gan ti wà compromise lórí ọ̀rọ̀ yìí, and I don't know why. I don't know why. Kẹ́ lọ ṣe autopsy yín fúnra yín. Ẹ lọ, ok, bàbá Mohbad nísìnyìí, ó lóun fẹ́ rò kọ ọmọ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá, àwọn kí wọ́n ti mortuary sọ pé no, he cannot. Lọ́mọ tí mo bí, ẹ ṣe máa ní pé mi ò tún lè rókò ọmọ mi níbi tẹ́ ẹ gbé sí? Why? How come? Why can I not? Why can't I see? Ẹ lọ gbé e. When Baba Mohbad said that, I said, "Oh." Mo ti sọ ọ̀rọ̀ yìí rí pé kẹ́ lọ gbé Mohbad, kẹ́ lọ ṣe autopsy fún níbòmíì. Tí kò bá sí owó yẹn ni, àwọn èèyàn á dáwó. Bó jẹ́ yíya ni, bàbá máa lọ yá a, kán lọ ṣe DNA fọmọ yẹn, I mean autopsy yẹn níbòmíì, because tí result tó máa, àwọn ọlọ́pàá bá gbé result eléyìí jáde lọ́la, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò ní gbà á 100% because of the way they go about it. It shows that it has been compromised. I will not accept it. I will not accept that result fully, except I take it and go and do it in another place, and if the result is the same thing, I will say okay. Ẹ lọ gbé òkú Mohbad pé ẹ ṣe mọ́, kọ́ má ṣe autopsy fún mọ́, ẹ fẹ́ mọ́. Ẹ lọ gbé e, kẹ́ ẹ lọ ṣe nǹkan yín fúnra yín níbòmíì. Ìjọba ò lè obstruct yín because ìwọ ló bímọ, ìwọ ló lòkú ọmọ ẹ. Go and carry him, kẹ́ lọ ṣe níbòmíì. Àwọn nǹkan tó yẹ kí ìwọ àtàwọn ẹbí ẹ kẹ́ ẹ lọ bá bàbá lẹ jókòó, kẹ́ ẹ jọ sọ nítùbí ìnùbí, kẹ́ ẹ jọ sọ nítùbí ìnùbí. Ẹ jẹ́ lọ gbé òkú Mohbad, ká lọ ṣe níbòmíì, ká lọ ṣe gbá. Baba Mohbad is, we know he is not the one in position to be calling you and your families on how to go about this issue. No, it is you, your family, that is supposed to be going to him, torí wípé òun ló sọmọ nù. Family tiẹ̀ ó ṣì wà láyé fún wọn. Àwọn Alọ́ba bàbá òun ni ọmọ tí ò sí láyé mọ́. Òun kọ́ ló yẹ kó máa pè yín back and forth fún meeting. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa lọ. Ká ní pé wọ́n bí yín, ká ní ẹbí ire gan, òun gan ni Wùmí àtàwọn ẹbí ẹ̀ gan ti wá. Ká ní ẹbí ire ni wọ́n, kò bá sí nǹkan tí ò bá ṣẹlẹ̀ kọ́mọ yẹn tó kú, ọmọ fòṣánlẹ̀ kú náà. Abíamọ, abíamọ, bó bá ṣe lè ṣe sọ́mọ ọlọ́mọ, òun ló ṣe máa ṣe fọ́mọ ara tiẹ̀. Abíamọ la máa ń sọ yìí. Àwọn ẹ̀yin, ìwọ àtàwọn ẹbí ẹ̀ ló yẹ kẹ́ ẹ lọ bá bàbá, ló yẹ kẹ́ ẹ lọ bá bàbá. Ẹ lè wá sí màá mú, ẹ lè wá sí tán o, kẹ́ bá bẹ̀rẹ̀ sí ní jáde orí burúkú tẹ̀ ń já o, kò yé mi o. Ọ̀ tẹ́bi yín bá tẹ̀ níjà kan tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ọmọ yẹn tó kú, which is fact, there's ìjà wà nílẹ̀ tẹ́lẹ̀ kí Mohbad tó kú. Gbà tó ti kú yìí, ó yẹ kẹ́ ẹ ṣe kí ni kíjà wọ́n dàbí nílẹ̀ Yorùbá ni, tí obìnrin méjì tó bá ń yọ òdì àbí wọ́n ń jà, wọ́n ń yan òdì, tó ń bára wọn sọ̀rọ̀, bí ìkànnù wọn wà ní oyún ọ̀tí kíkànnù wọn ń lóyún, tó ìjọ́ tẹ́niyẹn bá ti bí, ìjọ́ tẹ́niyẹn bá bímọ, ìjọ́ tí ẹni yẹn tó bá bímọ, ẹni tibí tó ń bá yan òdì yẹn, ó máa kíkú ewu ọmọ. Ìjà ti parí nìyẹn. Ìjà ṣe kí ni? Ìjà ti parí nìyẹn. Ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni ó ń ṣẹlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá. A lè máa jà, ká máa keep malice, kó o ṣe bóyá kó o lóyún, kó o bímọ, máa kí ẹ kú ewu ọmọ. The moment mo ti kẹ́ ẹ kú ewu ọmọ yẹn, ìjà ti parí nìyẹn. Ọmọ tuntun, ó máa ń ṣe kí ni? Ó máa ń bring èèyàn closer. Òkú dẹ̀kẹ̀rẹ̀ náà, ó tún máa ń ṣe kí ni? Ó máa ń jẹ́ kí èèyàn come closer, because èèyàn ò lè dá ṣe. Bí èèyàn ṣe lè dá ọmọ tọ́, èèyàn ò lè dá òkú ṣe náà. Ṣùgbọ́n di gbogbo ẹ̀, o ò sọ fún bàbá pé death certificate wà lọ́wọ́ ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. O ò sọ wípé bàbá ti kọ lẹ́tà, àwọn ti lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí lọ́ọ̀yà ẹ̀ pé ó yá, autopsy o, I mean DNA o, wọ́n ti ready o, where and where ni kí wọ́n ti meet o, ìgbà wọn lọ́ máa wà available, ibi báyìí báyìí nìkan wá kankan ti lọ ṣe o. Doc, I mean lọ́ọ̀yà ẹ̀ ò mà ti respond. Or is it that the Falanas are not representing Wunmi again, abi? Because Wunmi people are making it look as if Baba does not have money for the DNA, and he kept talking about DNA, and he has not made preparation for it to be done. He has. For more than 3 weeks now, his lawyer has written to the lawyer to Shefunke àbí Funmi And Femi Falana, which those ones responded and answered that they will get back to them very soon. And for the past 3 weeks, they've not gotten back to them. So in Aloba side, they are ready for the DNA. It is the Wunmi side and a lawyer that has not concluded. So for those of you that are saying that, it kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí o. Wọ́n ti kọ lẹ́tà sí lọ́ọ̀yà Wùmí o pé ó yá o, DNA o, jọ́ ọ̀nà màá ráyè o, kí wọ́n lọ ṣe, kí wọ́n ṣe yẹn, kán mú yẹn kúrò ńbẹ̀. Kò sí anybody tó doubt pé ìwọ kọ́ ló bí ọmọ ẹ̀, pé Mohbad kọ́ ló bí ọmọ òun ló bí ìwú òun ló bí bọ̀. Nítorí future ọmọ yẹn, òun ni DNA yẹn ṣe ṣe pàtàkì. Kò ń ṣe fún nǹkan kan ìmíì. Ó ṣe pàtàkì. Tó o bá ṣe, tọmọ yẹn bá dàgbà, ọmọ yẹn lè torí nǹkan yẹn kó fi dislike ẹ. You're supposed to, Baba Mohbad wants to prove to the whole world pé ọmọ òun ló bí Liam, kò ń ṣe ọmọ àlè, pé ọmọ òun ló ní Liam. He wants to prove it proudly to the world, to the whole world that are saying pé bóyá ọmọ yẹn kò ń ṣe ọmọ Mohbad gbà kan àwo kan, bóyá Mohbad gbọ́ ọmọ àlè gbà kan. No, he wants to prove to the whole world that no, ọmọ òun ò gbọ́ ọmọ àlè, ọmọ òun ló bí Liam, ẹ̀jẹ̀ òun mọ́ òun ni. Hence why he wants it. Tó lè yẹ kó jẹ́ ìwúrí fún ìwọ ìyá ọmọ náà, ó yẹ kó jẹ́ nǹkan ìwúrí fún ìwọ ìyá ọmọ yẹn. But I don't know why you and your family kept going back and forth over this DNA of a DNA. Nobody has the right to ask you. The father of your husband cannot, is not, does not have right to demand DNA from you. He does not have right to demand DNA. I'm very sure Wunmi will not let the Aloba family set eyes on Liam for the rest of their life again. I'm very sure. Where ó ń déwájú, wàá mọ bó ṣe ń lọ tó bá yá. Ó sì ń ṣe ní gàràgàrà. Àwọn èèyàn sì ń ṣe kí ni pé wọ́n ràgàbù ẹ̀. Ìjọ́ tó bá ti gbé Mohbad wọnú ilẹ̀ báyìí, ìjọ́ ló ti máa mọ̀ pé kò séèyàn mọ́. Ìjọ́ ló máa mọ̀ pé kò sí èèyàn mọ́. Majority àwọn tó ń wọ ẹ lórí tó yẹ kó wọ́n support ẹ yẹn, wàá rí wípé nothing nothing, ojú ayé ni gbogbo wọn ń ṣe. Baba Mohbad still waiting for everything to be done. Come àti sìn is indirectly helping you tó bá mọ̀. The moment tán bá gbé Mohbad wọnú ilẹ̀ Wùnmí, ó ti tán. Gbogbo àwọn tó ń ṣe láti lẹ́yìn ẹ̀, tó ń ṣe gbogbo gbá yẹn, mo fún wọn ní one month, ò ní rẹ́ anybody mọ́. Àbí Yorùbá yìí kọ́? Àbí Yorùbá wa kọ́? Àbí orí social media yìí kọ́? Àbí ilé ayé orí social media tá a wà yìí kọ́? A máa mú nǹkan ẹ̀mí gbọ́. Gbogbo àwọn tó ń support the followers àbí supporters yẹn, ò ní rí wọn mọ́, ò ní rí wọn mọ́. Wọ́n máa move on to the next thing ni. Àbí social media yìí kọ́? The moment tó bá ti wọnú ilẹ̀, ó ti tán fún ẹnìyẹn. Gbogbo àtìlẹ́yìn orí burúkú tó ń fún ẹ, tó ń wú ẹ lórí kíní kan, tó ń ṣe pé máa lọ, mò ń ṣe kíní kan yẹn, wàá rí pé kò wàá wẹ̀yìn, ò ní rí nobody mọ́. Àbí social media yìí kọ́? Kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe ẹ̀kejì, kò ìwọ kọ́ làkọ́kọ́, ìwọ kọ́ lẹ́ẹ̀kejì, ìwọ kọ́ lẹ́ẹ̀kẹta, òun ṣe lẹ́ẹ̀karùn-ún, òun ṣe lẹ́ẹ̀kẹfà lórí social media táwa yìí. Welcome to Egypt ni báṣà àwọn francas kò yí ẹ.
Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ ní fibroid, ẹ̀yin ni mo jáde wá fún lónìí. Ẹ ní fibroid tá à ń pè ní ìju, bóyá ìwọ fúnra ẹ ló ní fibroid, bóyá ọmọ ẹ, bóyá sister ẹ, ọ̀rẹ́ ẹ, colleague ẹ níbi iṣẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní America, ní Europe tàbí any part of Africa, ẹ̀yin ni mò ń bá wí lónìí. Ẹ̀yin tẹ́ ní fibroid, bóyá kékeré ni tàbí ó ti tóbi, bóyá ó ti pẹ́ tàbí kò ti pẹ́, probably you have the fibroid in your womb or around your womb. No matter how long it has been there, no matter how big it is, no matter the size, you don't need surgical operation to remove the fibroid. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ ìmọ̀ nípa ìpè àti àṣẹ wòlíì láti lè deal pẹ̀lú fibroid cases ní Amẹ́ríkà, ní Europe àti ní àwọn ènìyàn tí Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti ràn lọ́wọ́ lórí nǹkan tí a ń sọ yìí. Láìsí operation, fibroid yẹn ó máa jáde, no matter how long it has been there, no matter how big the size is. So gbogbo ẹ̀yin tẹ́ ní fibroid tàbí tẹ́ ní ọmọ tàbí ọ̀rẹ́ tàbí àbúrò tàbí colleague tí wọ́n ní fibroid tó yẹ pé ó wá jẹ́ kí ikùn wọn kó tóbi unnecessarily, ó máa ń fa kí menstruation kó pẹ́.
Ní ọjọ́ ju bí ó ti yẹ lọ, á mú kó gùn, á dẹ̀ mú kí flow yẹn kó heavy. So you are having heavy flow. Fibroid máa ń jẹ́ kí obìnrin ní heavy flow nígbà bá fẹ́ ṣe nǹkan oṣù. Á dẹ̀ máa ń jẹ́ kí nǹkan oṣù yẹn kó má regular, kó máa ṣe ségesège. Ó dẹ̀ tún máa ń fà á, kò ní jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lè ní oyún, kò tẹ̀ jẹ́ kó oyún kó dúró. Oyún ò lè dúró nígbà tí fibroid bá ti jókòó sínú ilé ọmọ, tó jókòó síbẹ̀ tàbí jókòó sí around díẹ̀, kò ní jẹ́ kí ọmọ lè dàgbà. So obìnrin mi yẹn rò pé ṣe ló lóyún. Gbogbo ẹni tẹ́ ní case bẹ́ẹ̀ yẹn, ẹlòmíràn case fibroid tẹ̀ ó ti di infertility fún, ó ti di wàhálà sínú ayé ẹ̀, kò tẹ̀ jẹ́ kó obìnrin mi gan kó rí ọkọ fẹ́ pẹ̀lú àìlè lóyún tí ó jẹ́ issue fún ẹlòmíràn. So gbogbo ẹni tẹ́ ní case báyìí, tàbí tẹ́ ní ọmọ tàbí ọ̀rẹ́ tàbí àbúrò tàbí ọ̀rẹ́ yín kan, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. My WhatsApp number is what you should call, which is 08034372033. You can chat me up on WhatsApp, you can call me on WhatsApp. So 08034372033. Ẹ nílò operation láti remove fibroid yẹn. It will be within 7 days, fibroid yẹn máa wálẹ̀ fúnra rẹ̀ ní nípa àṣẹ Ọlọ́run, nípa ẹ̀mí àwọn wòlíì. It shall be well with you. God bless you. Ẹ share message pẹ̀lú àwọn ẹlòmíì, kí ẹ dẹ̀ pè mí, yóò dára fún yín o. Ọdún ayọ̀lẹ́ ó ṣe. In Jesus' mighty name, you are blessed.